Ilẹ̀ mọ́ná.
Àbí?
Ìyàwó náà ní aago 7 lù, ó ti kọjá ìṣẹ́jú 3 láti ìkànnì wa níbí. Káwọnú kókó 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 inú ìwé ìròyìn ọ̀hún.
Ẹni ọ̀bá lẹ́jọ́ nú.
Kò bá lẹ́jọ́ nú o. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn àkọ́kọ́ tọwọ́ mi yìí tó di kókó òun ló mà ti jáde wá. Kọ́lọ́run kó gbà wá lórí àìfẹsẹ̀rinlẹ̀ ètò ààbò. Àwọn báńdíìtì wọ́n ya bo agbègbè kan ní ìpínlẹ̀ Ondo, wọ́n fẹ́ jí ọba gbé. Ọba yìí kọ̀ wípé wọn ò ní jí òun gbé o, ni wọ́n bá kọjú ìbọn da ọba tí wọ́n sì ṣe ikú pa ọba ọ̀hún ní ìfọnáfọnṣu. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà o, níbi tí ìròyìn ti gbé wípé àwọn iléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers òun náà ni wọ́n ti ṣèràróná lórí ayọ̀ gómìnà, ayọ̀ gbákejì. Wọ́n ní lásìkò yìí o, kò sí ń tọ́jọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà lọ́kọ́.
Jẹ́ kémi ó lọ sí ìpínlẹ̀ Ẹdó báyìí. Gómìnà àti ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti da ilé kan tí wọ́n kẹ́fìn wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n fi ń bojú láti fi ṣiṣẹ́ láabi wọn, ni wọ́n bá da ilé ọ̀hún wó. Wọ́n sì kéde àwọn ènìyàn kan wípé wọ́n ń wá wọn. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Wọ́n ní àjọ ICPC náà ni wọ́n ṣe ìkọlù sílé El-Rufai tó wà nílùú Àbújá. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn ènìyàn méjì kan tí wọ́n jẹ́ afurasí tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọmọ ọba méjì ní ìlú Èkó. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni wọ́n ti sọ pé ní ìpínlẹ̀ Plateau òun náà ni ọwọ́ ti ba ẹnìkan tó ní agbo eléyìí tí wọ́n ti ń ta àwọn nǹkan múmu báànù wọ́n ní àti àwọn obìnrin míì. Wọ́n ní látàrí pé wọ́n ṣe ìfàyàwọ́ àwọn ọmọbìnrin mẹ́ta lọ sí orílẹ̀-èdè Ghana. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn tọwọ́mì yìí ló ti jáde wá o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ kí owó tí wọ́n ń gbà lóṣooṣù kó lọ sí ₦15 trillion, ìyẹn tírílíọ̀nù 15 náírà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Èyí ni bí a ṣe sọ àwọn tí wọ́n ṣe ìkọlù sílé ìjọsìn eléyìí tó wà lọ́wọ́. Èyí ni bí a ṣe sọ wọ́n mú. Àjọ DSS òun náà ni wọ́n sọ fún ilé ẹjọ́. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó wọ́n ti kéde ọ̀gá àgbà tó dá iléeṣẹ́ kan kalẹ̀ wípé àwọn ń wá o lórí wípé ó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn kan. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
ICPC náà ni a ti sọ pé ẹ wo El-Rufai yóò sì wà ní àkàtà wọn náà o, àwọn ò tí ì lè fi sílẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti mú àdínkù bá iye wákàtí tí àwọn òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ náà tí wọ́n ó máa lò nítorí ààwẹ̀ Ramadan àti Lẹ́ǹtì tó gbòde. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe é rántí Dadiyata, ìyàwó ẹ̀ òun náà ló ti sọ̀rọ̀ jáde o. Ó ní ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ wípé ọmọ El-Rufai ó sọ̀rọ̀ bí ìgbà tí èèyàn ń yọ ọkọ òun bí wọn ò ṣe rí mọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn yìí ló ti jáde wá. Àwọn afurasí agbésùmọ̀mí Lákúráwá ni wọ́n ti ṣe pẹ̀kínpẹ̀kí ọlọ́jọ́ wọn báyìí nígbà tí wọ́n ń ṣiṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ Kebbi. Mélòó ni wọ́n níye? Ẹ gbọ́, ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ògbóǹtarìgì òṣèré ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní tó tún jẹ́ ọmọ Yorùbá, Dayọ̀ Amusa, òun náà ni ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn olùtajà wípé ẹ yéé lo àwòrán mi láti fi polówó ọjà yín, nítorí pé tó bá di àsìkò tí a bá fi òfin gbéra wa, ẹ bẹ̀ mí o, n ò ní gbọ́. Ìwé ìròyìn The Nation òun.
Náà ló kọ̀ròyìn.
Tó nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Gbajúgbajà òǹkọrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Beautiful Nubia, òun ni ó ti nàka àlébù sí Yínká Ayéfẹ́lẹ́ àti ẹlòmíì wípé wọ́n ń ṣe ayédèrú orin tí òun kọ jáde. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀, Vanguard gan fà á pẹ̀lú.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Ọpẹ́bọlò náà ló ti yan Mercy Johnson, òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni, gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì àti olùgbaninímọ̀ràn. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àwọn kókó yìí àti kókó míì láwọn àmúwa sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa o. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú gbogbo ìgbà tẹ́ ń gbọ́ wa, ẹ kú gbogbo ìgbà tí ẹ̀ ń wò wá.
Ẹ ṣeun.
À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín wípé àwa yín òkè òkè lájọ máa lọ o.
Àdúpẹ́.
Wọ́rọ̀ fana o mùkánná àlíyà.
Àmín.
Òkè òkè lẹ́mọ̀ọ́rọ̀ sí, òkè òkè láà máa lọ láṣẹ Èdùmàrè.
Àmín.
À ń kí yín, à ń sì ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìtẹ́tígbọ́ CP 9.1 FM, ìlú òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yomoyomo ṣé ti gbogbo ọmọ ẹ̀dá ayé. Ẹ kú ojúmọ́ sà, ẹ kú ojúmọ́ mà, ẹ kú ojúmọ́ ẹ̀yin ọ̀rẹ́, ẹ kú ojúmọ́ ẹ̀yin aládùúgbò, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé. Àwọn kan, àwọn bíi olùkọ́, láti àná ni wọn ò ti lọ sí ẹnu iṣẹ́ tí wọ́n gba midterm tí wọ́n ń ṣe.
Ó yẹ káwọn agẹ́wó gba mítà.
Lóòótọ́.
Naam. Naam.
Mo rẹ́rìn Mo rẹ́rìn arúgbó.
Kò sì sójó ń ta. Téèyàn ó fi gbé mi kawó.
Mo rẹ́rìn ọ̀dọ́ wà yìí, mo rẹ́rìn ọmọ eke.
Ah, dáadáa.
Ẹ̀rín ń pa mí ni, ẹ̀rín rẹ̀ ń pa mí lẹ́rìn o.
Ẹ ó mọ̀ pé téèyàn bá fẹ́ sínsín kù, èèyàn máa fọ́ romú.
Ẹ̀rín rẹ̀ ń pa mí lẹ́rìn o.
Ó lóun ọgbà mi ta gbọ́ rí.
Lóòótọ́ ọgbà mi tà.
Ó ròyìn ọgbà mi ta.
Tó tó.
Ìròyìn tó wá kó wájú ìta ní ọ̀bọ̀ ọ̀kà.
Àbí àwọn aráalé fẹ́ gbọ́ ìròyìn lójoojúmọ́.
Tó o bá gba mi ta.
Update, update, update.
Torí àwọn tí wọ́n gba mi ta táwọn tó ń sinmi léwu, àwọn ò tún fẹ́ jẹ́ wò ní mi ta.
Ẹ bẹ́ẹ̀, Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ ni.
Àwọn ò fẹ́, àwọn tí wọn káwọn sinmi tiwọn.
Ẹ o.
Àwọn ò fẹ́ jẹ́ kẹ́wọ̀ ní mi ta.
Tí wọ́n bá ó bí o, kí ló dé, àgbọ̀ yín, kí ló ṣẹlẹ̀? Ah, tó Ọlọ́run gbọ́. So tún wá rí o, pẹ̀lú bí wọ́n sì sọ pé kíní o, irú àwẹ̀ ní bẹ́ńtà yìí, ẹlòmíì ti send account number.
Sí ọ.
Ah, ah, ń parọ́ fún ọ.
Oh.
Ẹ fowó àwẹ̀ àbí owó kí la pè, owó sínú.
Ẹ dà pé mo sọ lórí program mi náà lánàá pé Èmi gan wọ́wọ́ sínú.
Ẹ fi ránṣẹ́ o. Èmi gan wówó sàárì. Ọ̀dà mọ́ tó wówó lẹ́ǹtì gan pẹ̀lú.
Kí ni àkáǹtì tiẹ̀ ní bí ìgbà téèyàn kàn kí mi lásán lójó lójú mi nísìn. Ẹni tó bá ti sẹ́ndì ẹ̀rọ ẹ̀ máa ní, "Ah, èmi náà kí yín o."
Àbí bíi message àwọn bíi message àwọn tá a bá load káàdì òun ká mọ́ dàbí ìpolówó ọjà.
Ó ti dàbí kíkí lásán lójú mi báyìí.
Àpọ̀jù bẹ́ẹ̀ lọ.
Torí ẹ ṣe ó dà.
Ẹ wo, akínyìn ẹ̀yìn ènìyàn.
Ọlọ́run ó jẹ́ àtó tẹ́ ń fi ojú wa pè.
Àmín.
Sẹ́ni tẹ̀ kété pé tó bá wà páwa náà ò ní ṣe ké irọ́ irọ́ irọ́, kété pé tó bá wà páwa ní ṣe, ṣùgbọ́n kò sí agbára.
Àbí o. Kò sí.
Àbí o bá mi ò yé yín.
Ọmọ ní iṣẹ́ ẹni, iṣẹ́ ẹni.
So tó bá tún wá gbé, tó bá gbàlejò kan wá sí radio station yìí báyìí, tábà sí ní ó yẹ pé nọ́mbà yín o, bóyá ẹni yẹn bóyá ti wá analyze ní àbí kan, irú bàbá ambassador Jídé Akínlọ́tán, tí wọ́n bá ti kúrò lórí program báyìí, ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n máa ń fi hàn mí wípé kí n wo àkáǹtì tún ti wọlé o.
Àbí?
Màá ní, ẹni ẹlẹ́ni tá a kàn gbé wá tá a tó yẹ pé ká tó wá sọ àwa.
Àbí o.
Ẹ mọ̀ send àkáǹtì wọn sẹ́ gbọ́. Tá a bá ní nǹkan tá a fẹ́ fún yín fúnra wa lákéde, a sì fi lànà tá a fẹ́ fi fún yín, a fi síta. So ẹ mọ̀ wulẹ̀ send ẹ̀, torí tẹ bá send ẹ̀ ní ìsìn, ikú wọlé ahoro, ikú wọlé ahoro bá ń sá òfò asọ́mẹ́nì tí ò ní nǹkan kan.
Ẹni rí nǹkan kan Ewúrẹ́ wọlé àpọ́n ojúrù bébé, kí làpọ́n jẹ kò tí ó bó ọmọ ẹranko jẹ.
Kò yé mi. Ṣé bọ́ọ̀rọ̀ búrẹ́dì ni ọ̀jẹ̀?
Ó ti dáa, ẹ kó ojúmọ́ lẹ́ẹ̀kan sí i.
Ó ṣe jẹ́nu o, ṣùgbọ́n tó bá tẹ̀ wá guarantee pé ẹ fẹ́ wá send ẹ̀, mọ́ send ẹ̀ sábẹ́rẹ́ kéré, so agbára rẹ̀ ká.
Abẹ́rẹ́kẹ́rẹ́. Lóòótọ́. Ah, ìwọ náà mẹ́ńtọ́ yẹ kí wọ́n send ẹ̀ sí.
Ta ni?
Òun ló wọlé lẹ́ẹ̀kan.
Ah, irọ́, mọ̀jẹ̀ wọ́n send ẹ̀ sí.
Kí wọ́n send ẹ̀ sí àbí?
Kò sérè nu lágbo kà.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, à ń kí yín. Tó ó jọ bí eré ni, kì í ṣeré. Níbi eré làtẹ́ pín wùjà, níbi àwàdà tẹ́ ẹ rí òun, Òótọ́ ọ̀rọ̀ a máa farahàn.
Níta fi ń ṣe Níta fi ń rẹ́rìn yìí, tó bá wọlé lásìkò tá a sí lórí program, inú máa ń bí wa ni o. Irọ́ ọ̀dà o, ìta ẹ̀rù ká fi rẹ́rìn lásán.
Tó Ọlọ́run ó kó pín wa lérè.
Àmín o.
A ó sì rí bí wọ́n ṣe ń fi ojú rẹ̀.
Ẹ wo báwa náà ń gbààwẹ̀ ẹ, tí mo fẹ́ mọ rí báyìí ni pé "Send your account" tí mo fẹ́ mọ rí nù.
Àbí
"Send your account" tí mo fẹ́ mọ rí báyìí.
Fẹ́ eléyìí fi sínú.
Ẹ nà.
Kò burú jù. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ń lu ńlá. Bí
Asára àwọn rédíò mi tẹ́ pé wọ́n dìdí pé àwọn presenter wọn ni pé ẹ wá sínú pẹ̀lú wa, tí wọ́n dẹ̀ tẹ́ wọn sí rẹpẹtẹ. Ẹ àwọn ò tí ẹ̀ ní lọ sínú ibì kankan, ṣùgbọ́n tó ṣe account.
Ṣùgbọ́n mọ́ f'account sọwọ́, ẹ dákun dákun.
Àbí ọlọ́run yẹ abẹ́rẹ́ jámọ̀ kàròyìn tí ń dùn wá láwọn kọ́ sọ.
Ọ̀dà, ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ọlọ́run kò pèsè fún gbogbo wa, gbogbo àwa tá à ń béèrè lọ́wọ́ èèyàn lọ́dún yìí. Nígbà tí ó bá fi dọdún tó ń bọ̀, àwa náà ó ti di ẹni tí ń bùn yàn, à ní sí ní abala à ń tọrọ lágbára Ọlọ́run. Àwa náà ó lè máa fún yàn o. Ẹ wo, ẹja wọnú ìròyìn nísànsán. Ambassador Ọlánrewájú Álímì ló kọ́ tèmi o. Ẹ lẹ́mbẹ̀wọ̀n, ẹ kú kalẹ̀.
Tó ká tó wọnú ìròyìn, ká tún fi eléyìí tó àwọn ènìyàn wa létí wípé ìkéde tá a ké wípé àwọn èèyàn kan wọ́n ń dúró ní ẹ̀gbẹ́ ìkànnì wa níbí tí wọ́n ó tẹ fóònù láàrin wákàtí 2, wákàtí 4, wọn ò ní kúrò ńbẹ̀. Nígbà tá a kéde bí ìjẹta àbíjẹrin ni wọ́n ti rọra dáwọ́, ṣùgbọ́n báyìí a tún ti rí wọn ń dájí yìí o. Ọlọ́mọ ó kìlọ̀ fọmọ ẹ o.
Ṣe rí ẹ, radio station yìí ṣe ibi téèyàn ti lè mọ hang around. Ọlọ́run ní járí wàhálà. Radio station, báǹkì, ó lójú bẹ́ẹ̀ ṣe lè mọ hang around ń bẹ̀. Kò sí ẹ̀sùn tí wọ́n lè fi kàn yàn. Wọ́n lè sọ pé èèyàn fẹ́ dìtẹ̀ gbàjọba. Ẹni tó bá ń dún radio station tí wọ́n pé, àwọn ẹ̀sùn tán lè fi kàn pọ̀. So ẹ má jẹ́, Ọlọ́run ní jẹ́ kí ajíyà ń yà o.
Àmín o.
Bó ṣe jẹ́nu.
Tó káwọnú ìròyìn ọ̀hún ló kù o. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Ìròyìn náà ó sì fọwọ́ bani lẹ́mìí, ṣùgbọ́n káwà lójúlalá kan fi sọ́rí kí àwọn orí adé wa ní ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè yìí kí wọ́n ó sì tún jẹ́ kí ẹ̀ṣọ́ aláàbò kó máa wà ní àwọn ààfin wọn káàkiri. Ní ìpínlẹ̀ Ondo ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Àwọn adìhámọ́ra tí wọ́n jẹ́ afurasí báńdíìtì ni wọ́n ya bo agbègbè kan ní ìpínlẹ̀ náà. Wọ́n fẹ́ jí kábíyèsí gbé lọ, ṣùgbọ́n kábíyèsí ó kọ̀ fún wọn wípé ẹ ò lè rí mi gbé sá lọ. So àwọn adìhámọ́ra báńdíìtì yìí wọ́n kọjú ìbọn da kábíyèsí. Nígbẹ̀yìngbẹ́yìn, ìbọn ò wọlé gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí ṣe wí, ṣùgbọ́n wọ́n padà fi nǹkan ọ̀dágbẹ́ wọ́n fi ṣe kábíyèsí ṣùbàṣùbà débi wípé ẹ̀mí padà bọ́ lọ́rùn kábíyèsí. Ìròyìn Daily Trust ló jábọ̀ wípé ní agbègbè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ náà ni wọ́n ti ya bo ààfin kábíyèsí kan, Ọba Aláìlúwà Ọba Kàndé Fálọdún. Ní ìròyìn jábọ̀ wípé àwọn adìhámọ́ra yìí wọ́n ya bo ààfin kábíyèsí, tí àwọn adìhámọ́ra ọ̀hún tí wọ́n sì jẹ́ 10 níye gẹ́gẹ́ bí àwọn ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́rú nígbà tí àwọn adìhámọ́ra tí wọ́n dé ààfin kábíyèsí, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè takòtàkò kùkù kẹ̀kẹ́. Kábíyèsí sì kọ̀ jálẹ̀ wípé wọn ò ní gbé òun lọ. Lákọ̀ọ́kọ́ wọ́n kọjú ìbọn da orí adé náà, ìbọn ò wọlé sí ara bàbá, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn wọ́n padà fi àwọn nǹkan tó wúwo tó wúwo tó wúwo ni wọ́n fi dojú kọ kábíyèsí, tí wọ́n sì ṣe kábíyèsí ríboríbo. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bu wọ́lù láti ẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí Jímọ̀, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé òtítọ́ ní ìṣẹ̀lẹ̀ yìí àti wípé iṣẹ́ ìwádìí ó ti ń lọ ní rẹ̀bùtù o láti fi gbóró òfin gbé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò Esin Òkọ́kú afẹ̀míṣòfò tí wọ́n ṣe kábíyèsí ríboríbo. Nínú ọ̀rọ̀ náà, ó tún tẹ̀síwájú wípé àwọn atúnlùṣe security pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn, àwọn náà wọ́n ti fọ́n sínú igbó báyìí tí wọ́n ti ń wá àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Wọ́n ní ó tó bí ibùsọ̀ mélòó kan tí wọ́n fi gbé kábíyèsí rìn kó tó di wípé wọ́n padà rí ìyókù ara kábíyèsí. Ìròyìn náà ó fọwọ́ bani lẹ́mìí, ṣùgbọ́n ẹ̀yin orí adé wa, Ọlọ́run yóò máa ṣàbò yín. Ẹ tún jẹ́ kí ètò ààbò ní ààfin, àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n máa wà. Ọlọ́run ó máa ṣàbò wa o. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde.
Àmín o. Ìwé ìròyìn Vanguard náà ló mú ìròyìn eléyìí tó sì kọ nígbà wọ́n sì ti kọ ẹ jẹ́ kémi ọ̀kà. Wọ́n ní àjọ ICPC òun náà ni wọ́n ya lu ilégbèé Eléyìí tí ó jẹ́ ti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, eléyìí tó wà nílùú Àbújá. Àjọ ICPC eléyìí tí wọ́n mójútó kéèyàn ó ṣe owó orílẹ̀-èdè Nàìjíríà mọ̀kùmọ̀kù, ṣùgbọ́n tí àwọn dá dúró gédégbé, àti àwọn ẹ̀sùn míì eléyìí tí ọkàn, ìyẹn Independent Corrupt Practices and Other Related Offence Commission, ICPC, òun náà ni wọ́n ṣe àbẹ̀wò sí ilé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, nílé rẹ̀ tó wà nílùú Àbújá. Tẹ̀yìn ọ̀bá gbàgbé, tẹ̀ ẹ̀ bá rántí, tẹ̀ ẹ̀ bá rántí, tẹ̀ ẹ̀ bá gbàgbé, ẹ̀ rántí pé Nasir El-Rufai òun náà ni ó wà ní àkàtà ICPC látàrí àwọn ẹ̀sùn kan eléyìí tí wọ́n fi kàn án wípé ó ṣe owó ìlú mọ̀kùmọ̀kù nígbà tó wà lóróyè gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna láti ọdún 2015 sí ọdún 2023. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ òròyìn yẹn sí Nasir El-Rufai, Múyìwá Adékẹ́yẹ náà ló kẹ́ ọ̀rọ̀ ọ̀hún síta, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé níṣe ni àjọ ICPC ní ẹ̀ ṣe àbẹ̀wò ìyẹn sí ilé Nasir El-Rufai tó wà nílùú Àbújá látàrí pé kí ni wọn ò sọ ohun tí wọ́n ń wá o. Wọ́n ní níṣe ni wọ́n ṣe àbẹ̀wò ọ̀hún nígbà tí Nasir El-Rufai gangan tó wà nínú àkàtà wọn. Eléyìí ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ wípé ẹ tún fi ọwọ́ yín, ẹ tún fẹ́ máa fọwọ́ láì fẹ́ fi máa gbá àyàn lójú wọn lẹ́ni abẹ́ lórí tó tún dẹnu wúyẹ́ ṣe bá kàtà yín ló wà. Kí ló dé tẹ́ ẹ fílẹ̀ sákàtà yín, tẹ́ ẹ sì wá ṣe àbẹ̀wò eléyìí kò tọ́? Ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún El-Rufai, Mbong Akpan náà ló ti sọ pé ẹ wo èyí tí ẹ ṣe yìí kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, bí ìgbà téèyàn tẹ ẹ̀tọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà téèyàn tẹ̀ báṣubàṣu ni. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ò tí ì ní lè sọ o wípé bóyá àwọn ò pe àjọ ọ̀hún lẹ́jọ́, nítorí pé àwọn ò tí ì lè tọ́ka sí pé bóyá nǹkan báyìí ò ní ẹ́ mú lásìkò tó nílé òsì ńlé. Ẹ dákun, bí èèyàn bá ṣàbẹ̀wò sí ilé onílé nígbà tí òsì ńlé, kí náà ń pè yùn? Ebe èèyàn wá jalè ni. Ó ní àwọn ò tí ì mọ̀ bóyá wọ́n mú nǹkan o àbí wọn ò mú nǹkan kan, ṣùgbọ́n àyín táwọn mọ̀ ni pé tí ó bá tó àkókò, ó ṣeé ṣe o káwọn ó pe àjọ ICPC lẹ́jọ́. Bẹ́yìn ọ̀bá wá gbàgbé, ẹ rántí pé kó tó dìgbà yìí, ní ọjọ́ Ajé eléyìí tó kọjá, òun náà ni Nasir El-Rufai ló ti kọ́kọ́ wà lákàtà àjọ EFCC kó tó di pé ọwọ́ àjọ ICPC òun náà tún gan lọ́jọ́ tí ó kúrò ní ọ̀dọ̀ àjọ EFCC gangan. Gẹ́gẹ́ bí wọ́n ti wá wí, wọ́n ní àwọn ti kàn sí àjọ ICPC wípé ẹ dákun o, ẹ wá wí tẹnu yín oje, kí nìdí tẹ́ ẹ fi lọ sí ilé ìgbé Nasir El-Rufai tó wà lákàtà yín? Wọ́n ní ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn láti béèrè pé kí ló fà á, wọ́n ní gbogbo ẹ̀ pàbó ló já sí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Ìjọba ìpínlẹ̀ Edo, wọ́n da ilé kan wó tó jẹ́ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n ń fi ilé ọ̀hún wọ́n fi ń bojú tí wọ́n sì ń ṣiṣẹ́ láabi wọn. Ní ìjọba bá gbé ẹ̀rọ àti máṣíìnì tí wọ́n máa fi ń da ilé wó, wọ́n fi dà á wó kanlẹ̀. Ìjọba ìpínlẹ̀ Edo ni wọ́n ti fi ohùn léde wípé àwọn ti da ilé kan wó. Ilé náà ni wọ́n sọ wípé ó wà ní agbègbè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Amagba ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ní àwọn ọmọ afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì ni wọ́n fi gbóró òfin gbé, tí wọ́n sì jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ayé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn márùn-ún ni wọ́n sáré tí ẹsẹ̀ wọn kàn pàkọ́. Àwọn márààrún yìí ni wọ́n sì ti kéde wípé àwọn ń wá wọn báyìí. Nínú ọ̀rọ̀ tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ́ akọ̀wé àgbà, òun ni ó fi ọ̀rọ̀ náà léde, ìyẹn Patrick, ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti pa àwọn láṣẹ báyìí wípé gbogbo ibi tí àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n ń da omi àlàáfíà ìpínlẹ̀ náà rú, gbogbo ibi tí wọ́n bá lè farapamọ́ sí, káwọn ó rú wọn gùdùgùdù, káwọn ó fi páńpẹ́ ọba, káwọn ó fi gbé wọn o, kí àwọn ó sì fi ojú wọn ba ilé ẹjọ́. Àwọn òṣìṣẹ́ elétò ààbò kan tí wọ́n ń pe orúkọ wọn ní Operation Flush Out Cultism and Kidnappers ní ìpínlẹ̀ náà ni wọ́n ń rú àwọn tí wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí, ni wọ́n ń rú wọn papọ̀ tí wọ́n sì ń lé wọn káàkiri ní agbègbè náà. Nínú ọ̀rọ̀ kan tí àwọn oníwèé ìròyìn Tí wọ́n fi ojú ṣẹ̀ ẹ̀yẹ àtàrí rẹ̀, èyí tí ó jáde láti ẹnu alukoro fún àwọn àjọ Operation Flush Out Cultism yìí, àwọn ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, ìyẹn Eribo. Ó sọ wípé ìjọba ìpínlẹ̀ náà lábẹ́ gómìnà wọn ó ti pa àwọn láṣẹ, kò sì sí ẹni tó lágbára tàbí tó ga ju òfin lọ. Fún ìdí èyí, àwọn ò bọ̀wọ̀ ẹnikẹ́ni tó bá lè da omi àláfíà ìpínlẹ̀ náà rú. Nítorí ìdí èyí ni àwọn fi da ilé ọ̀hún wó. Kò bá jẹ́ títí ẹnìkan o tàbí ó jẹ́ ti ìkàn ìlú, kò sí nǹkan tó kan àwọn níbẹ̀. Àwọn ti dáwó, àwọn sì ti dáwó ni. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí ìròyìn ti gbé o wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers òun náà ni wọ́n ti ṣèràróná látàrí yíyọ eléyìí tí wọ́n ti ń pariwo látijọ́ yìí wípé yíyọ láàyò gómìnà, yíyọ láàyò gbákejì rẹ̀ Fubara àti gbákejì rẹ̀. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers òun náà ni wọ́n mọ̀ ti ṣèràrónà látàrí ọ̀rọ̀ tí ó ti ń jẹ́ rodò káàkiri láti ìgbà yìí wá wípé yíyọ òun náà láàyò gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ Ngozi Odu látàrí àwọn ẹ̀sùn kan eléyìí tí wọ́n kà sí gómìnà lẹ́sẹ̀. Lásìkò yìí, Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà ni wọ́n ti sọ pé àwọn ti sọ pé òun tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò yìí àwọn ti wí òun wípé àwọn ò ní tí ì yọ wọ́n o, nítorí pé àwọn ìwádìí ó sì ń lọ lọ́wọ́. Tẹ̀yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé nínú oṣù kínní ọdún 2026, nígbà tá a wọ ọdún tuntun gangan, òun náà nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé yíyọ náà òun láàyò gómìnà o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ṣe ìpàdé papọ̀ pẹ̀lú gómìnà Siminalayi Fubara àti mínísítà fún olúùlú orílẹ̀-èdè Nàìjíríà Nyesom Wike nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe nílé ààrẹ tó wà nílùú Àbújá, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn méjèèjì wọ́n ti dàbà kọ̀ látàrí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá jáde ní ọdún tuntun tá a wà nínú rẹ̀ yìí nínú oṣù kínní, òun náà ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Rivers ní a ti ń pè fún yíyọ Fubara ohun ti igbákejì rẹ̀ láti yọ wọ́n kúrò lóróyè gẹ́gẹ́ bí aṣáájú fún ìpínlẹ̀ náà látàrí àwọn ẹ̀sùn wo òun náà ni wọ́n fi kan gómìnà. Wọn ní ṣíṣe owó ìlú bí ọ̀tẹ̀tọ́, níná owó láwọn ìlànà eléyìí tí ọba ti Ilé Ìgbìmọ̀ Aṣòfin mú. Wọn ní ẹni tí ó jẹ́ aṣíwájú ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó pọ̀ jùlọ, Major Jack, òun náà ló léwájú ẹ̀sùn ọ̀hún, tí ẹni tó náà sì jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà, Martins Amaewhule, eléyìí tí òun náà ṣe àtìlẹ́yìn tó ṣe sí i. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn 26 níye òun náà ni àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin eléyìí tí wọ́n buwọ́lù ńgbà náà wípé yíyọ láàyò gómìnà. Àmọ́ lásìkò yìí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé lásìkò yìí o, à ń sì ti ṣèrà róná látàrí yíyọ eléyìí tí àwọn sọ pé àwọn yọ gómìnà, ṣùgbọ́n àwọn ẹ̀rí òun náà ni àwọn sì ń bá lọ o, nítorí pé lára àwọn ẹ̀sùn eléyìí tí àwọn fi kan gómìnà ńgbà náà òun náà ni pé ó tàpá sí gbogbo àwọn òfin eléyìí tí ó jẹ́ ti ìpínlẹ̀ ọ̀hún látàrí bí gómìnà bó ṣe ń dọ́wọ́ wú lọ́wọ́ ara rẹ̀. Bẹ́yìn ọ̀bá gbàgbé, tẹ́ bá rántí, ẹ̀jẹ̀ ìran yín létí wípé nínú oṣù kejìlá ọdún tí ó kọjá, òun náà ní gómìnà ló kó àwọn owó kan jáde tó sì pín fún àwọn ọmọ iléègbìmọ̀ asòfin, táwọn ọmọ iléègbìmọ̀ asòfin sì sọ pé ìfẹ́ ọ̀sàgbà mo bùn ọ, wọ́n láwọn ọ̀fẹ́ nígbà náà, tí wọ́n sì dá owó ọ̀hún padà sí àkàtà gómìnà. Látìgbà náà wọ́n ti ń sọ pé ẹ dákun o, kátẹ̀ ní gómìnà ó fẹ́ ṣe fàdà kérésì fún wa, ṣe bó yẹ kó jẹ́ àmọ̀ sí i, ó ṣe máa náwó ìjọba láì ṣe pa àmọ̀. Àtìgbà yìí òun náà ni wọ́n ti ń sọ pé àwọn ò ní lè gbowó tá a mọ̀ ibi tí gómìnà tó ti yọwọ́ rẹ̀ jáde o, wípé gbogbo ìlànà eléyìí tó yẹ kí gómìnà tọ̀ láti jẹ́ pé ẹ wo, mo fẹ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba, mo fẹ́ bùn wọn lówó o, wọ́n ní gómìnà ọ̀tọ̀ o, gómìnà kan ń kówó jáde lákàtà ìjọba ní bá a láì ṣe fàdà kérésì. Wọ́n ní làwọn fi kọ̀ jálẹ̀ páwọn ọ̀fẹ́ ńgbà náà. Wọ́n ní gbogbo àwọn eléyìí òun náà làwọn wò pé ẹ dákun, gómìnà nílùú tó lọ́ba tó níjòyè, gómìnà sì ń dọwọ́ wú gbogbo àwọn nǹkan yìí, òun náà làwọn fi sọ pé àwọn yọ gómìnà. Ṣùgbọ́n lásìkò yìí àwọn ti kọ́kọ́ ṣe ohun tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò yìí òun náà ló bá dé. Ìwé ìròyìn Nigerian Tribune Òun náà lọ́kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn afurasí méjì tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpa ọmọ ọba méjì ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ajíran ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé àwọn ti fi gbòòrò òfin gbé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò méjì kan o tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àrẹ̀mọ ọba méjì ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ajíran. Ṣé mo gbà á? Òde kò rí ni.
Ah, Èkó, Ìbàdàn wọ́n bí mi sí.
Tó ọ̀dà. Orúkọ àwọn àrẹ̀mọ yìí ni wọ́n pe orúkọ ẹni àkọ́kọ́ ní Sheriff Ìṣọ̀lá Salami, ẹnì kejì Adémọ́lá Akínlóye. Nínú ọ̀rọ̀ tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi léde, CP Ọlọ́rundáre Jimoh, òun ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé àwọn fi páńpẹ́ ọba mú Shefiu Fatai, ẹni tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Fabo, tó jẹ́ ẹni 40 ọdún, àti ẹnì kejì Yusuf Ismail, ẹni tí àwọn ènìyàn ń pè ní Baraka àbí Baraka ni. Tó wọ́n ṣàfi páńpẹ́ ọba wọ́n fi mú àwọn ènìyàn méjèèjì yìí lánàá òde yìí ní ìrọ̀lẹ́ àná ní ìròyìn ọ̀hún lógbòde, nígbà tí àwọn àgbáríjọpọ̀ àgbààgbà ní agbègbè Ajíran tí wọ́n ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá yìí pé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí tó lọ́ọ̀rìn, nítorí pé ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn àrẹ̀mọ méjèèjì òun ló ṣẹlẹ̀ nínú oṣù kejì ọdún 2023, tí míì sì tún ṣẹlẹ̀ nínú oṣù kẹjọ ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní Aláàjì kan tó jẹ́ olówó àgbọ̀n ọ̀gbẹ àti oníṣòwò tí wọ́n pe orúkọ Aláàjì ọ̀hún ní Alhaj Ahmed Akànbí, òun ló wà níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìṣẹ̀lẹ̀ ìṣekúpani yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi ìwé ṣọwọ́ sí ẹni náà wípé kó wá wí tẹnu rẹ̀, ṣùgbọ́n ó kọ̀ láti wá. Wọ́n sì kéde orúkọ rẹ̀ wípé àwọn ń wá. Lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò méjì tí mo ka orúkọ wọn sókè wọn, wọ́n sì jẹ́wọ́ wípé òtítọ́ ni o, Aláàjì ló rín àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Ìwé ìròyìn The Nation lódì yìí, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀. Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, ká gbégbá jẹ́rù gẹ́ngẹ́. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ̀ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo ènìyàn, láti fi tó wọn létí láti iléeṣẹ́ Istijaba Ashifao Limited wípé ọ̀sẹ̀ ìlera ọlọ́jọ́ 3 eléyìí tí yóò máa wáyé ní ìlú Adó Àwáyè láti iléeṣẹ́ Istijaba Ashifao Limited tí wọ́n ṣe òróró Istijaba Ashifao Oil, òróró tó ń ṣe oríṣiríṣi nǹkan nínú gbogbo ara. Níṣe ni wọ́n ń pè láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n jáde. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, wọ́n ní òróró gbogbo nìṣe òun náà ni òróró yìí. Bí èèyàn ò bá rọrùn sùn, kára máa roni, kára máa tani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní àwọn tí wọ́n lò ó, òun náà ni wọ́n ti jẹ́rìí sí iṣẹ́ Ọlọ́run lórí òróró yìí. Wàyí o, ìlera ọlọ́jọ́ 3 yóò máa wáyé ní ìlú Adó Àwáyè nílé Alùbàtà lọ́dọ̀ Bàbá Razaki Ọ̀dẹ lábẹ́ igi dóngóyàrò. Níbẹ̀ ni ọ̀sẹ̀ ìlera yìí yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ láti aago 9 àárọ̀ títí di aago 4 ìrọ̀lẹ́. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọn ti wà níkàlẹ̀ láti fi ẹ̀rọ ìgbàlódé ṣe àyẹ̀wò gbogbo ohun tó bá ń ṣe wá nínú ara bíi ìtọ̀ ṣúgà, ìfúnpá gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni àwọn product tí ẹ lè lò tó jáde láti iléeṣẹ́ Istijaba Ashifao Limited yóò wà ní ìkàlẹ̀ fún rírà àti fún àwọn alágbàtà eléyìí tí wọ́n bá fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Istijaba. Ẹ tún lè pè sórí nọ́mbà yìí: 09032648014, 09032648014. Iléeṣẹ́ Istijaba Ashifao Limited ló ní ìlera tèmi àti ẹ kò ní í di fíafíà. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ jẹ́ ká máa tẹ̀ wájú nínú ìròyìn eléyìí tí Àkówádé láàárọ̀ yìí nítorí pé kò sílé tí ó sùn. Nínú ìròyìn eléyìí tó jáde tó sì wà lọ́wọ́ mi, òun náà ló wà o láti inú ìwé ìròyìn The Nation. Ìròyìn ọ̀hún náà ló ń bi ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ṣé ẹ sì rántí Dàdìyàtà? Ìyàwó Dàdìyàtà òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ jáde tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ó jẹ́ nǹkan tó dunni jọjọ o, wípé ọmọ El-Rufai, Bello El-Rufai, ó ń ṣe yẹ̀yẹ́ ọkọ òun láti ìgbà táwọn ti fi ṣe àwátì látọdún 2019. Khadija, eléyìí tó jẹ́ ìyàwó ògbóǹtarìgì ẹni tí ó máa ń sọ̀rọ̀ àwùjọ lójú òpó ayélujára ní ọ̀gbẹ́ni Idris Abubakar tí gbogbo èèyàn mọ̀ sí Dadiyata, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ o wípé ó jẹ́ nǹkan tó dunni jọjọ o wípé ọmọ gómìnà nígbà kan rí, ìyẹn Bashir El-Rufai, wọ́n ní ó ń sọ̀rọ̀ eléyìí tí ọba dèmú látàrí ọkọ òun tí wọ́n fi ṣe àwátì lásìkò tí bàbá rẹ̀ tó wà lóróyè, yẹn Malam Nasir El-Rufai. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ lójú òpó móhùnmáwòrán tí ó fi ṣe ìbáni ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀gbẹ́ni Reno Omokri, eléyìí tí wọ́n fi jáde sí ojú òpó ayélujára X lánàá, nínú ọ̀rọ̀ tó sọ, òun náà ni ó ti ń jẹ́ ó di mímọ̀ wípé gbogbo nǹkan tí Bashir El-Rufai eléyìí tó sọ yìí, ó jẹ́ nǹkan tí ó bà wọ́n lọ́kàn jẹ́. Bẹ́ẹ̀ bá ti á wá gbàgbé, ẹ̀jẹ̀ ìran yìí létí, Dadiyata òun náà ló jẹ́ olùkọ́ni ní ilé ẹ̀kọ́ gíga fásitì ti Dutsin-Ma ní ìpínlẹ̀ Katsina ní orílẹ̀-èdè Nàìjíríà, lélẹ́yìí tí àwọn agbébọn kan eléyìí tí wọ́n ṣe ìkọlù sí ní àbáwọlé ilé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kaduna. Látìgbà náà wọn ò tí ì fi ojú kàn án. Gẹ́gẹ́ bí Dadiyata bó ṣe rí láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ òǹwòye tó máa ń sọ̀rọ̀ nípa òṣèlú orílẹ̀-èdè yìí. Nígbà náà sì ni ó máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ eléyìí tí Nasir El-Rufai ṣe nígbà tó wà lóróyè gẹ́gẹ́ bí gómìnà. Ó wá tí a wá pé ọdún láti ọdún 2019, òun náà ni ìjínigbé eléyìí tí ó sọ Dadiyata dẹni tí wọ́n ń wá káàkiri. Látìgbà náà, òun náà ni wọn ò tí ì rí dàsìkò tá a wà yìí. Bashir El-Rufai ló wá gba ojú òpó ayélujára Twitter rẹ̀ lọ tó sì sọ̀rọ̀ tó ní ẹ máa rí o, àwọn apọ̀dà kan wọ́n ti tì í tì í tì í tó fi di pé àrímọ́nì ìsìn o. Nígbà tí ó parí ẹ̀, ó fi #WhereIsDadiyata. Nígbà náà ọ̀rọ̀ yìí nígbà tó jáde sí ìgboro ayé, òun náà ni arábìnrin Khadija eléyìí tí ó jẹ́ ìyàwó Dadiyata ló wà ní ẹ dákun o, ṣé wàá ń yọ ọkọ mi ni? Nítorí pé gbogbo ènìyàn náà ló mọ̀ wípé kò sí nǹkan, kò síbi tí ọ̀rọ̀ ìjínigbé rẹ̀ tó ti wá bí kò ṣe láti àkàtà àwọn tí wọ́n tó ń sọ̀rọ̀ sí nígbà náà. Hàn wo wá ni ó ń sọ̀rọ̀ sí? Ó nígbà tí ọkọ òun wà lé gbogbo nǹkan tí gómìnà ìpínlẹ̀ Kaduna nígbà náà Nasir El-Rufai eléyìí tó bá kọ̀ pàtì láti ṣe, ó ní gbogbo nǹkan yìí òun náà ni ọkọ òun ló máa ń sọ. Ó ní ṣéyìn òun wá tó kí wọ́n wá jí gbé? Ó ní bóyá ó wà láyé ni bí ò sí láyé, láti inú ọdún 2019 òun náà ni ọkọ òun ti di àwátì táwọn ò sì rí mọ́. Kẹ̀sì àmọ́ wò ó, ó kó ọmọ méjì ńlẹ̀ fóun, táwọn méjèèjì tí wọ́n sì jẹ́ obìnrin, Hassana ọmọ ọdún 12, Fatima ẹni ọdún 6. Ó ní láti inú oṣù kẹjọ, ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2019, òun náà ni àwọn agbébọn òun náà ni wọ́n ti gbé e. Nínú ọ̀rọ̀ eléyìí tó wá sọ pẹ̀lú Omokri, òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn tán wà nídìí ọ̀rọ̀ yìí wọ́n ti ń fojú hàn dé, nítorí pé tí èé bá ṣe bẹ́ẹ̀, báwo ni Bashir El-Rufai ní ó ṣe àwa máa sọ wípé ẹ̀yin àwọn tí wọ́n tì í wọ́n ti padà lẹ́yìn rẹ̀ o? So definitely ó dàbí ìgbà tó jẹ́ pé ọmọ mo ti ṣèbó mbẹ́ o. Ó ní ó dàbí ìgbà tó jẹ́ pé ọmọ nípa tó ṣẹlẹ̀ ìyẹn sí ọkọ òun. Lórí ọ̀rọ̀ yìí, òun náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé látìgbà tí wọ́n ti gbé òun náà ni àwọn ti ń wá, yálà ó wà láàyè àbí ó ti dòkú. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Tó o káàbọ̀, ó gbé ìbò tẹ́lẹ̀, ó ní wọ́n ṣe ìbò.
Ní ìmọ̀ pé mo ti wà kárí, mo tún ti fẹ́ bèbò.
Ó gbé Ó gbé ìbò bá.
Mo ti wà carried away ni. Ìgbé èbó.
Ó gbé èbó.
Èbó kí ni?
Èbó rẹ̀ pọ̀
Sẹ́mi mọ̀ bóyá correct ni definitely.
Ṣé correct gan ni?
Èmi ò mọ̀.
Èmi mọ̀ bóyá correct, èmi kàn sọ ni tó bá mi lẹ́nu ni.
Ọ̀dọ̀ wọ àwọn bàbá Ajíbádé.
Ẹ̀hẹ́n, ó dọ̀
àti Gloria of Glory.
Àbí Gloria, àwọn ilé ìbónú. Èbó mélòó lèmi á gbé?
Tí wọ́n bá mú ẹsẹ̀ báyìí, èbó ń bọ́ ni. Káì.
Tí bàbá tẹ́ ẹ bá ti ń sọ èbó kan wájú bàbá, tí bàbá ti ń mi ẹsẹ̀, ó ti tà bọ́nu. Ẹ dákun, ọmọ ọdẹ tẹ́lẹ̀, kí ni ó ṣe? Yọ tà bọ́n náà
ni. Àwọn táwọn sọ dẹ́n pẹ̀tù, ṣé ọdẹ ọ̀lọ́ sínú igbó kọ́mọ́ gbé bọ̀dọ̀?
Kò ní tàbọn.
Ó lájẹ́ ń tàbọn kówó mọdé, owó ń tèmi. Ẹ mọ̀ ṣèbó.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ̀yẹ mọ̀ ṣèbó, èmi ò gbé èbó.
Àbí?
Yorùbá mọ̀ gbọ́.
Èbó òrìn ibi táwọn ti jí gbé.
Ẹbí o. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá lórí bí ààwẹ̀ Ramadan bó ṣe gbòde, tílẹ̀ǹtì náà tóun náà sì tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó kéde àdínkù tí àwọn òṣìṣẹ́, iye wákàtí tí àwọn òṣìṣẹ́ tí yóò máa fi ṣiṣẹ́, wọ́n mú àdínkù bá ò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé gómìnà títí ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti fi ìkéde kan síta lánàá òde yìí fún gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba ní tìbútòrò ìpínlẹ̀ náà wípé iye àkókò tí wọ́n máa fi ṣiṣẹ́, àdínkù ti dé bá báyìí o, pẹ̀lú bí lẹ́ǹtì àti àwẹ̀ Ramadan bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀jáde náà ni ó ní déètì ọjọ́ 19 oṣù kejì, ìyẹn àná ọjọ́bọ̀ lónìí lórí o. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà bó ṣe gba ti ọwọ́ olórí àwọn òṣìṣẹ́ Ẹ̀dà Àyànlérè Àyànlẹ́yẹ, ẹnu mi àgò, Ẹ̀dà Àyànlẹ́yẹ Àìná tí ó gbà jáde, tí àtẹ̀jáde náà tí wọ́n sì pe àkòrí rẹ̀ ní àdínkù, wọ́n ti mú àdínkù bá iye wákàtí tí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n máa fi ṣiṣẹ́ fún àsìkò àwẹ̀ Ramadan, tí wọ́n pe òyìnbó rẹ̀ ní closure of work during Ramadan and Lent fasting period. Nínú àtẹ̀jáde náà ni wọ́n ti pín káàkiri gbogbo àwọn ilé-iṣẹ́ ìjọba tó jẹ́ titi ìpínlẹ̀ Ọ̀ṣun àkókò tí wọ́n sọ yìí pé wọ́n máa fi ṣiṣẹ́ ọ̀hún fún ní àárín ọjọ́ Ajé sí Ọjọ́bọ̀. Wọ́n máa kúrò lẹ́nu iṣẹ́ ní déédéé aago 2 ọ̀sán títí ọjọ́ Ẹtì, òun yóò sì máa jẹ́ aago 1 ọ̀sán. Wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè ó ṣe ìgbésẹ̀ yìí láti gbárùkù ti àwọn aláàwẹ̀ Ramadan àti àwọn tí wọ́n ń gbààwẹ̀ ọmọlẹ́yìn Kristẹni, ọmọlẹ́yìn Kristi, ìyẹn Lẹ́ǹtì, fún gbogbo wọn ò wípé láti gbárùkù tì wọ́n àti láti jẹ́ kí wọ́n mọ̀ wípé àsìkò ìṣẹ́ra ẹni ó ní í ṣe pẹ̀lú ká fi ọkàn wa wá ojú Ọlọ́run, ká sì mọ̀ wípé kí wọ́n ó gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀ṣun àti fún ìdàgbàsókè ilẹ̀ wa lápapọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún, ẹ lọ́mú kẹyẹ̀ ò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ṣe kìlọ̀kìlọ̀. Ó ní ẹ dákun o, gbogbo ẹ̀yin tí ẹ máa ń lo àwòrán òun láti fi polówó ọjà, àsìkò ti tó báyìí kẹ́ ẹ má lò mọ́ o, nítorí pé tẹ́ ẹ bá lò ó, ó ṣeé ṣe kí òun ó gbé ìgbésẹ̀ òfin lórí àwọn tí wọ́n ń lo àwòrán òun láìsí pé òun mọ̀. Òṣèré orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ ti òṣèré Yorùbá Dayọ̀ Amusa, òun náà ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn olùtajà, àwọn onílé iṣẹ́ wípé ẹ dákun o, ẹ má lo ókọ òun, fọ́nrán òun àbí àwòrán òun láti fi polówó ọjà yín láìsí pé òun mọ̀. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ jáde lójú òpó ayélujára Instagram, Amusa òun náà ló ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tó jẹ́ pé òun ra ọjà lọ́wọ́ wọn, nígbà òun wá yọ ọjà lọ́wọ́ wọn yìí tán, wá ya òun fọ́tò tán, wá gbé tí wọ́n ń ṣe sí àwọn ibi táwọn èèyàn ó ti lè máa rí láwùjọ. Ó ní gbogbo nǹkan yìí òun ọ̀fẹ́ mọ́. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, ó ní ẹnikẹ́ni eléyìí tó bá fẹ́ gbìmọ̀ràn láti lo àwòrán òun, yálà fọ́nrán ibi tóun ti ń dúnàádúrà, tóun sì rajà lọ́ọ́ yín, tóun sanwó láì ṣe pé òun mọ̀, láti jẹ́ kí ẹ lè máa sọ wípé à kódà ọjà wa yìí Dayọ̀ Amusa òun náà máa ń rà á, tóun sì sanwó fún yín. Ó ní tẹ́ ẹ bá lo fọ́nrán òun, ó ṣeé ṣe ò kó jẹ́ pé òun ó padà ti tòfin bọ̀ ọ́. Gẹ́gẹ́ bó ti wí, ó jẹ́ ó di mímọ̀ wípé lójú òpó ayélujára rẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí òun máa ń ra nǹkan lọ́wọ́ wọn àbáwọn míì tó jẹ́ pé àwọn òjọ́ ní nǹkan kan papọ̀, òun náà ni wọ́n sábà máa ń lo àwòrán òun àbí fọ́nrán ibi tóun bá ti ń sọ̀rọ̀ tí wọ́n sì fi máa polówó ọjà tiwọn. Ó ní ẹni tó gbọ́.
Kó tètè sọ fẹ́ni tí ò gbọ́ o. If you do, you go hear am. Tí àwọn ará Èkó bá sọ pé you go hear am, ó gbọ́, kó o máa gbọ́ sétí ara rẹ ni. Ó ní ẹ tuntun kà lẹ́ẹ̀kan sí o, nítorí pé àsìkò tó ń wà yìí, òun ò ṣe ọ̀fẹ́ mọ́ o, nítorí pé gbogbo àwọn ọ̀fẹ́ eléyìí tó ń ti ṣe sẹ́yìn, òun ò rí èrè ẹ̀ lásìkò yìí. Ẹnikẹ́ni bọ́dì tó bá fẹ́ lo fọ́nrán òun àbí lo àwòrán òun fún ìpolówó kankan, wọ́n gbọ́dọ̀ kàn sí òun, káwọn ó sì tọ̀ọ̀tọ̀ bọ̀wé wípé àjọ ní àdéhùn. Bí ọ̀bá sì yùn ń bẹ̀, àwọn agbófinró òní ọ̀bà wà dá sí i. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Bí wọ́n bá lọ sọ́dọ̀ òṣèré, jẹ́ kémi lọ sí ọ̀dọ̀ olórin o. Beautiful Nubia ni ó ti nàka àléébù sí gbajúgbajà olórin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Yínká Ayéfẹ́lẹ́ pẹ̀lú ẹnìkan tí ń jẹ́ BBO, pẹ̀lú bí Beautiful Nubia bó ṣe fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ṣe màgòmágó, bẹ́ẹ̀ ni wọ́n kọwọ́ bọ orin òun láláì gba àṣẹ lọ́wọ́ òun. Ẹnìkan tó jẹ́ olórin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Akínlolú, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Beautiful Nubia, ó ti nàka àlébù sí Yínká Ayéfẹ́lẹ́ àti BBO pẹ̀lú bí wọ́n ṣe kọwọ́ bọ orin rẹ̀ kan tí àkọlé orin ọ̀hún jẹ́ Seven Life. Wọ́n sọ wípé wọ́n yọ àwọn fọ́nrán kan jáde níbi orin ọ̀hún. Beautiful Nubia ó nàka àléébù yìí, ó sì kọ ọ̀rọ̀ yìí sí ojú òpó ayélujára X ní àná Ọjọ́bọ̀, ọjọ́ 19 oṣù kejì ọdún 2026 tí a wà yìí. Ó fẹ̀sùn kan Yínká Ayéfẹ́lẹ́ wípé ní ọdún 2012 ó kọwọ́ bọ orin òun kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìgbàgbọ́ Ìrètí, èyí tí àwọn gbé jáde tí kò sì gba àṣẹ nígbà náà lọ́hùn-ún. Ó tún sọ wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ BBO, òun náà tún kọwọ́ bọ orin òun àmì, tó sì tún yọ àwọn fọ́nrán kan jáde níbẹ̀, tó sì jẹ́ wípé lágboolé orin wọ́n máa ń bọ̀wọ̀ fún ẹni tó ṣe orin gangan kó tó di wípé wọ́n lè kọwọ́ bọ̀ ọ́. Ṣùgbọ́n pẹ̀lú Beautiful Nubia bó ṣe fi ẹ̀sùn kan àwọn ènìyàn méjèèjì yìí, Yínká Ayéfẹ́lẹ́ àti BBO, wọn ò tí ì sọ̀rọ̀ kankan lórí nínàka àléébù yìí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Plateau náà ni wọ́n ti ń jó di mímọ̀ wípé ọwọ́ ti tẹ ẹnìkan tí ó ní ilé fàájì àti arábìnrin kan fún fífi ẹ̀yìn pọn àti ṣíṣe fàyàwọ́ àwọn ọmọbìnrin mẹ́ta lọ sí orílẹ̀-èdè Ghana. Ìjọba ìpínlẹ̀ Plateau ní ọjọ́bọ̀ Thursday òun náà ni wọ́n ti kéde síta o wípé ọwọ́ ti ba arábìnrin kan eléyìí tí ó ní ilé ìtura àti àwọn àti arábìnrin míì eléyìí tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ láti ṣe fàyàwọ́ àwọn ọmọbìnrin lọ sí orílẹ̀-èdè Ghana. Wọ́n ní obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ni wọ́n ti ṣe fàyàwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí àwọn tí ń kóròyìn jọ gẹ́gẹ́ bí wọ́n ti kó. Wọ́n ní arábìnrin eléyìí tó ní ilé fàájì ọ̀hún, arábìnrin Yakub, òun náà ni wọ́n pe ókọ rẹ̀, tí wọ́n sì ń jẹ́ ó di mímọ̀ wípé agbègbè Rentia ní ìpínlẹ̀ Jos, ní ìlú Jos, òun náà ni ó fi ṣe ibùjókòó. Wọn nígbà tí wọ́n yọjú wọn sóde látàrí àwọn tó ń mójútó lílo àwọn ọmọ ní ìlòkulò ní ìpínlẹ̀ náà níbẹ̀, òun náà ni wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ti dóòlà àwọn ọmọ mẹ́ta kan eléyìí tí wọ́n ti fẹ́ fi wọ́n takọ́sọ́ sí orílẹ̀-èdè Ghana. Méjì nínú àwọn ọmọ ọ̀hún náà lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 18, tí ọ̀kan sì wà ní ọdún 19, tó jẹ́ pé láti ìpínlẹ̀ Adamawa òun náà ni wọ́n ti wá, tó jẹ́ pé lẹ́ẹ̀kẹta wọn òun wá láti ìpínlẹ̀ Plateau. Ẹni tí ó jẹ́ alága fún àwọn àjọ eléyìí tó mójútó lílo àwọn ọmọ ní ìlòkulò nípínlẹ̀ náà, Olivia Dezam, òun náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àjọṣepọ̀ eléyìí tí àwọn ní pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò òun náà ni àwọn fi dóòlà ẹ̀mí àwọn ọmọ yìí, nítorí pé wọ́n ti dúró pé káwọn ó fi àwọn ọmọ yìí, káwọn ó fi wọ́n sọ̀kò yẹn sí orílẹ̀-èdè Ghana láti lọ́ọ́ máa fi wọ́n ṣe iṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run nìkan ló mọ̀ tí wọ́n bá dé ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n lásìkò yìí àwọn ti dóòlà wọn ò, yálà wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Nígbà tí ìwádìí bá ń lọ, àwọn ò tún fi ọ̀rọ̀ ọ̀hún, àwọn ò fi tó àwọn oníròyìn létí. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Jẹ́ kí n mú ìròyìn yìí wá ní belenja o. Ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti jẹ́ kó di mímọ̀ wípé láìpẹ́ jọjọ, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, owó tí wọ́n máa ń gbà lóṣooṣù yóò gbéra sókè lọ sí Tírílíọ̀nù 15 náírà, ₦15 trillion, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe ń jábọ̀ rẹ̀. Ìjọba àpapọ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé láìpẹ́ sásìkò yìí, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé owó tí wọ́n ó máa gbà, àdínkù àlékún yóò bá a ṣe o, látàrí bí owó tí wọ́n ń pa wọlé àti owó orí tí wọ́n ń gbà káàkiri lórí owó epo, lórí owó orí àti àwọn owó míì tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń sọ̀rọ̀. Bí kìíní yìí ṣe ń lọ sókè sí, ṣebí tó bá ti kán sójú, tó bá wà lójú yóò kán sáyà ní ìdí rẹ̀ o. Gẹ́gẹ́ bó ṣe wà nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n sọ wípé àwọn owó yìí òun ló jẹ́ owó tí wọ́n talejọ talejọ láti ọdún 2025, tí ó sì ní àkọọ́lẹ̀ tó jẹ́ wípé wọ́n ń san sínú àsùnwọ̀n akoto owó ìjọba àpapọ̀. Fún ìdí èyí, ẹ̀yin gómìnà àti gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ẹ máa tún retí àlékún owó sí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mọ kẹyẹ̀wò níbẹ̀.
Òjá súnmọ́ àwọn ará ilé báyìí nítorí àkókò wa. 07047700064, 07047700064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn ó fi dá sí fún títí àárọ̀ yìí, 07047700064.
Àlọ́, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀ abẹ́lẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀.
Sà, orúkọ yín?
Ambassador Ọ̀làríwájú.
Ẹ káàárọ̀ sà.
Àlejò lówó láti ìlú Wèrèlé.
Ẹ káàárọ̀, àlejò lówó.
Ọ̀rọ̀ tí mi fẹ́ dá sí, ọ̀rọ̀ Nasiru El-Rufai tí àwọn ICPC tí wọ́n lọ ń tú ilé rẹ̀ lẹ́yìn yẹn, ọ̀dà bẹ́ẹ̀. Gbogbo ohun yòówù tí ì bá ṣe, tí wọ́n bá fẹ́ lọ tú ilé rẹ̀, ó gbọ́dọ̀ wà mẹ́ tàbí kó ní representative ń bẹ̀ láti jẹ́ pé kí wọ́n yàrí dájú pé wọ́n lọ túlé rẹ̀ tí ò kì í ṣe ẹ̀yìn ẹ̀. Ìgbà tí wọ́n lọ túlé rẹ̀ lẹ́yìn ẹ̀, tó bá yá, kò sí nǹkan tó lè sọ pa rẹ̀, àmọ́ ìjọba ni wọ́n kò sọ gbọ́dọ̀ lè dá sí. Nàìjíríà oníbàjẹ́ máa sálà.
Àmín o, ẹ ṣé o.
07047700064, 070 47 7064 lójú òpó.
47
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí o, ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Abẹ́rẹ́ kéré bí ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o, orí
Ẹ káàárọ̀ o.
Àpò mọ̀ ọmọ ẹ̀mí síkà rẹ̀ wà ní dààmú àníṣe lásán.
Àmín o.
Àmín.
Ọ̀rọ̀ àwọn pàǹtí tó lọ pa ọba yẹn ni mo fẹ́ dá sí.
Náà.
Ọlọ́run ṣàánú wa kí àwọn lọ́balọ́ba wa wọ́n má máa pọ̀rọ̀ ibi kéré. Tó gbọ́n bá wọn pé àwọn tí wọn ò lè dọ́dọ̀ àwọn nígbà tí wọ́n mèrò ọkàn wọn. Tó nígbà tí owó tí àwọn ní pọ́blẹ́mù ní sí àwa tí wọ́n jọba lé lérí kẹ́, kí ni àwa fẹ́ ṣe? Èmi gba àwọn lọ́balọ́ba wa ní òkun ó jí gìrì sọ́ọ̀ yìí o. Torí kò kẹ̀mí kò kẹ̀mí kí ní ìdí lemọ́lemọ́ à ní dààmú òní jí gbé owó iléeṣẹ́ yóò sì ní jóná ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run.
Àmín o.
Aláhàúlà wàlá kúwàtà ìlà àlà
Ẹ ṣeun.
Ẹ ṣé o. 070.
Kábíyèsí náà gbìyànjú.
Ah.
Kábíyèsí náà gbìyànjú.
Ẹnìkan láàrin àwọn èèyàn 10 pẹ̀lú ìbọn. Ó wá mọ̀ yé pé ká sọ yé pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bá wà ní irú ààfin báwọn, táwọn náà tó bíi mẹ́rin àbí mélòó kan, táwọn náà ní nǹkan ọjà lọ́wọ́ pẹ̀lú bí kábíyèsí ṣe jẹ́wọ́ ọmọkùnrin, so àwọn náà ó lè gbárùkù ti kábíyèsí.
Tí wọ́n wà nítòsí. Bẹ́ẹ̀ ni. Tọ́jọ́ kojú ara wọn. Gbìyànjú.
Ṣùgbọ́n ẹnìkan, ìgbà tí ìbọn ò wọlé, bí ìbọn ò bá rìn ọ́n, nǹkan míì ó rìn ọ́n, iná wọn fa wo ẹ̀dá.
nǹkan míì ó sárùn. Bẹ́ẹ̀ ni.
Kọlọ́run gbà wá o. Tó àwọn kábíyèsí wa káàkiri ilẹ̀ Yorùbá, ẹ mú sàlóògùn o, ẹ tún wọgbọ́n tẹ́ ẹ lè dá láti jẹ́ kí ètò ààbò kó tún rinlẹ̀ o.
Láti jẹ́ kí ètò ààbò.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí o, ó kọ́ yín bọ̀lẹ́ tí ń pè.
Lukman ni o láti Màlá.
Yes, Mr.
Málà ní.
Lukman.
Màlá ọ̀nà Ọbádá.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ wọn lọ́ba lọ́ba yẹn ni mo fẹ́ dá sí.
Ẹ dá sí.
À ń gbọ́ yín.
Mo fẹ́ gbà wọ́n lámọ̀ràn pé àwọn lọ́ba lọ́ba yẹn.
Ó yá, ẹ máa lọ.
Kí gbogbo wọn, wọ́n máa ní security ní ààfin láti máa dáàbò bò wọ́n fún àwọn bandit tí wọ́n wọ, àwọn tó wọ́n wọlé wá bá wọn láti máa ṣe wọ́n ní láìda.
Ó dà.
Ẹ ṣé o.
Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bì tí ẹ fi bá wa sọ̀rọ̀. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Wálẹ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ yìí o.
A kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Lórúkọ Olúwa kò ní rẹ̀ yín o.
Àmín, orúkọ yín bọ̀lẹ́ tí ń pè.
Paul ló ń sọ̀rọ̀ láti ìlú Ọ̀yọ́.
À ń gbọ́ yín sà.
Paul, à ń gbọ́ yín sà.
Ẹ ṣeun. Ẹ dákun, mo fẹ́ kàn fẹ́ bẹ̀ wá náà ni wípé ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yìí, kí wọ́n dákun, wọn mójútó ara wọn bó ṣe tó àti bó ṣe yẹ. Mo sì tún fẹ́ rọ gómìnà wa náà láti lè jẹ́ wípé kí wọ́n bá wa mójútó ètò ààbò ní ìlú Ọ̀yọ́. Kódà.
Mo ní evidence kan dání tó jẹ́ wípé àwọn à ń kidnap yìí, ó ti ń rámpà gan nílùú Ọ̀yọ́ gan fúnra rẹ̀. Gbọ́n tọ̀, Ọlọ́run náà ní ká máa bẹ̀. Nínú àánú rẹ̀, ààbò Ọlọ́run yóò dá lórí gbogbo wa.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá.
Ẹ dákun, ẹ bá wa fún gómìnà wa náà.
Ọ̀dà, gómìnà náà ti ń gbọ́.
Wọ́n gbọ́ bẹ́ẹ̀.
Gómìnà náà ń gbọ́. Àwọn gómìnà náà ń gbọ́ ìròyìn, wọ́n sì ń ka pépà. Ayé sì ti dẹrùn, kò sígbà tí wọn ò lè ka ròyìn lórí ayélujára. Ẹ àwọn náà ń gbọ́ gbogbo àwọn àsọmọgbé wọn, àwọn náà ń gbọ́. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ọlẹ́, káàárọ̀ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Yes sir. Òjò Jésù ló ń sọ̀rọ̀ láti ìlú Tẹ́dẹ́.
À ń gbọ́ yín sà.
Arákùnrin mi fẹ́ rọ ààrẹ wa nípa ti àwọn lọ́balọ́ba. Wọ́n fún àwọn lọ́balọ́ba ní ààyè láti lè ṣètò ààbò ní òǹkàlùkù ní agbègbè rẹ̀. So tó ń bá fún àwọn lọ́balọ́ba láàyè, àwọn ọmọ gbó wọn, àwọn ọmọlẹ̀ wọn. So àwọn ọmọ gbogbo ibi tí yẹn lè gbà wọlé, tí yẹn lè gbà jáde. So nípa bẹ́ẹ̀, so ètò ààbò tún rinlẹ̀ sí, so yóò sì tún lágbára sí. So ẹ dákun, àrò ààrẹ wa, wọ́n fún àwọn ọba, àwọn lọ́balọ́ba láàyè, wọ́n sì fún wọn ní ìwé tó yẹ pé wọ́n lè ṣe ètò ààbò ní agbègbè òǹkálùkù wọn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín o.
Ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomi là díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa sún sápá wájú. Ẹ kú kalẹ̀, gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa.
Kó má jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah, ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ̀náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 07047700063. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé. Tó bá ń bọ̀ wá bí kó máa wọlé. Tó bá wọlé tán bí kó máa jáde ní. Mọ́rí àbá àbíkàyà Ramadan.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́.
Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan ṣe gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé. A kú àtìlọ́ àwẹ̀ Ramadan wẹ́rẹ́wẹ́rẹ́. Tílẹ̀ òní bá sú, òun náà kọ́ ló di mélòó?
Àwa rèé o.
Mẹ́ta.
Ó di mẹ́ta.
Èwo làbúrò ọmọ bá wa kà?
Ah, ah, bá wa kà á bò à ń jọ ń ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Èwo làbúrò bá wa kà á? Àbó sọ yìí pé àbúrò ọmọ kà á káàkiri.
Ásámú di mẹ́rin lálẹ́ yìí, àwẹ̀ di mẹ́ta.
Ẹ́?
Ásámú di mẹ́rin.
Ẹ àwẹ̀ ni mo pè é, mo ní àwẹ̀ ó di mélòó? Àwẹ̀ di mẹ́ta.
Lẹ́ẹ̀kan sọ pé ẹ̀ ń bá wa kà á.
Ah, ah.
Ẹ ṣé.
Àwẹ̀ jómimu jómimu ló mú lọ ń gbà káàkiri.
Èmi Ọlárẹ̀wájú, irú mi àbúrò tó wá mọ kí ni èèyàn fi yàjẹrẹ fún nígbà bá tó báyìí tá a bá parọ́ pàgbáwẹ̀.
Ah.
Àìrọ̀ pé tó ti mọ́ra láti lẹ̀ ni, tó ti mọ́ra ni.
À ń kì í. Ó ti dáa, àdúpẹ́ fọlọ́run, alihamudulilayi rabbil alamin.
Àdúpẹ́.
Tó à ń kí yín láàárọ̀ yìí wípé ẹ tún kó ìdarapọ̀ mọ́ wa. Iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tí adé yìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ oríṣiríṣi nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti àwọn èyí tí àwọn ènìyàn lè lò lásìkò àwẹ̀, àti torí pé ẹni tí àlàáfíà ara rẹ̀ tí ò bá péye yóò ṣòro fúnrú wọn láti gba àwẹ̀. A lè múra kalẹ̀ torí wípé
Gbogbo à ń gbàwẹ̀ yìí, Ọlọ́run fún alálàáfíà ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run gan ti dìídì ìyànnà náà wípé tó o bá ti lálàáfíà, má wulẹ̀ débẹ̀, má débẹ̀.
Tó ẹni tí ò bá wà ní àlàáfíà kò lè gbààwẹ̀. Ó sì dára ká ṣẹ́ra ẹni, ó dára ká wá ojú Ọlọ́run, ó dára láti jẹ́ kí àwọn ẹ̀ṣẹ̀ àti àwọn nǹkan tó kù díẹ̀ ká tó tà ń ṣe kó dohun ìgbàgbé, kọ́lọ́run lè yọ́nú sí wa. Aláàjì Àbọ̀lọ́rẹ́, wọ́n ti gbé oríṣiríṣi àwọn egbòogi jáde tó ń ṣiṣẹ́ tó sì múnádóko. Báwo ni àwọn aláwẹ̀ ṣe lè lò ó? Ẹ ó kúkú gbọ́rọ̀ ọ̀hún lẹ́nu wọn. Ẹ káàárọ̀ Aláàjì, ẹ kí àwọn aráalé.
Ẹ máa káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ gbogbo ẹ̀yin òṣìṣẹ́ CPFM látòrí chairman pátápátá àti GM tó di iléeṣẹ́ yìí mú. Iwájúwájú lọ̀pọ̀ ẹ̀bì tí iléeṣẹ́ yóò máa lọ síwájú o.
Àmín.
A kí yín lọ́pọ̀lọpọ̀, a kú ọdún. Ní ìwòye ọdún tó kọjá lọ la tá Ọlọ́run ní á jẹ. Àwa tọ́lọ́run ṣẹ́kùn kì í sọgbọ́n wa, àánú la rí gbà. Kì í ṣe pé bàdà kan la ṣe fọlọ́run, kì í ṣe pé àwẹ̀ kan la gbà fọlọ́run, bí í ṣe pé ó kà wáyẹ, ó wò wá ṣàánú ni. Tó àwọn tọ́lọ́run tí wàá pè sọ́dọ̀ náà, kọ́lọ́run bá kò ṣe kún sí mi fún wọn. A kí gbogbo mùsùlùmí káàkiri gbogbo àgbáńlá ayé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Bẹ́ẹ̀ la kí gbogbo àwọn kìrìsìtẹ́nìtì, a kí wọn pé àkúǹgbẹ ẹ̀mí aríyìn sùn. Àwa kí gbogbo àwọn sífìmọ̀ pátápátá káàkiri gbogbo ayé, a dẹ̀ kí gbogbo àwọn àfa onítẹ̀síìrì, àwọn ajánẹ́sì wọn, nítorí ọ̀rọ̀ sọ̀rọ̀ sọ àtọkùn, torí iṣẹ́ tí wọ́n gbà lásìkò bí 30 ọjọ́ yìí, a kì í ṣiṣẹ́ kékeré. Kọ́lọ́run ọba gbogbo ohun tẹ́wì tí ó máa bá etí mu, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sìn àṣìṣọ àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀, tá à ń ṣe polówó, àtẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀ iléeṣẹ́ rédíò, nítorí ọ̀rọ̀ téèyàn ò bá ti sọ̀rọ̀ lèyẹn kápọ̀ ọ̀rọ̀, tí èèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ju yẹn lọ. Ọ̀rọ̀ tá a sọ àbí tá a wí tí wọ́n ní ó yá ẹ bọ́ síbí, ó yá ohun tẹ́ wí, ó yá ẹ wá tún wí, Ọlọ́run ò ní jó tẹnu wa jáde. Ọlọ́run ò ní jó tẹnu wa jáde. Akínyín lọ bẹ́ẹ̀ ni, akínyín lọ́pọ̀lọpọ̀. Orúkọ mi ní èmi ọmọ yín, èmi àbúrò yín, Alhaji Abọlọ́rẹ́, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wà nílùú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òlẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi ṣọ́ọ̀ṣì Akékaka. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Àkọ́kọ́, fún gbogbo èèyàn lẹ́nìyí, èèyàn mẹ́rin tó bá pè wọlé yóò jẹ ẹ̀bùn Get Up Sweet Bitter. Get Up Sweet Bitter, tó bá ti pè wọlé sórí ètò láàárọ̀ yìí, tó bá ti ráyè pè wọlé láàárọ̀, Get Up Sweet Bitter yìí, iṣẹ́ ẹ̀ pọ̀, ó da foríkèéríkèé ara tí ń roni. Bákan náà, pàápàá jùlọ ẹni tí ń complain lórí ọgbẹ́ ẹnu táwọn olóyìnbó ń pè ní stomach ulcer, èyíkéyìí tí ì bá jẹ́ nínú ọgbẹ́ ẹnu, ó ń ṣiṣẹ́ fún un. Ṣùgbọ́n èèyàn mẹ́rin tó bá pè wọlé lẹ́nìí yóò máa jẹ àǹfààní gẹ́gẹ́ bí wọ́n ní ẹni tí wọ́n bá nípa òun láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀. Gbogbo ohun gbogbo kìí ṣe pé ó dìgbà tí èèyàn bá ṣe ẹ̀ ní fi lé ayé yìí. Irú èyí tẹ́yìn náà ń ṣe ìrànlọ́wọ́ kan lẹ́yìn ṣe fún wa náà, yàtọ̀ tiẹ̀ sí pé ẹ fẹ́ benefit nǹkan kan bẹ́ẹ̀, nítorí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú, ọ̀rọ̀ ṣòro sọ atọ́kùn, wàláhì ọ̀rọ̀ ṣòro sọ, ṣùgbọ́n ohun tọ́lọ́run bá ti pè ní téèyàn yóò ti jẹ́ rọrùn fún yẹn. Ẹlòmíì tí wọ́n bá ní kí course kan ló ṣe ní yunifásitì àbí kíní kan, tí wọ́n bá ní kó wá defend rẹ̀ ní public, Àti lè sọ̀rọ̀ yóò díṣẹ́ fún tí ó máa panu tuntun ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba, ètò Ọlọ́run ni, ọgbọ́n rẹ̀, àánú lẹ́rí gbà, àánú yẹn kò á ní kò ní orí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àmín.
A kí yín lọ́pọ̀lọpọ̀.
Àmín.
A ti kó àwọn nǹkan wá lóríṣiríṣi, pàápàá jùlọ látara rẹ̀ ní ulcer solution tí iléeṣẹ́ Rálá gbé jáde yìí fáǹfààní fún àǹfààní àsìkò lámúlánà tá a wà yìí.
Ẹnì
Èyíkéyìí tí wọ́n bá ní nínú ọgbẹ́ ẹnu, ohun tá a pè lọ́gbẹ́ ẹnu, ohun tá a pè ní stomach ulcer, ọgbẹ́ tó wà nínú téèyàn ò ráyè, téèyàn ò mọ bí kinní yẹn ṣe wà tó nà ń dá yẹn láàmú. Ẹ rí i pé nso máa ń yẹn nẹ́nẹ́ pé gbogbo ẹni tó bá ṣègbọ̀nsẹ̀ tí nǹkan pupa jáde kọ́ iná ní jẹ̀díjẹ̀dí o. Tí ọgbẹ́ ẹnu bá tó stage kan, ó ṣeé ṣe tí yẹn ṣègbọ̀nsẹ̀ kí nǹkan pupa máa jáde ńbẹ̀. Àwọn àpẹẹrẹ oríṣiríṣi ni ó máa gbé wá. Ẹ má wàá torí pé ẹni tí ò bá lọ́gbẹ́ ẹnu kó má pe ohun tí ò ṣe mọ́ rẹ̀. Wọ́n bá ní lágbájá ò gbà, ah, ọ̀sà yẹn ń dán òun láàmú ni.
Ọ̀sà yìí pọ̀ ni.
Láì ní ọ̀sà.
Ọlọ́run pàǹdẹ̀ndẹ̀ fún wa ni tí èèyàn ò bá ti sàárẹ̀.
Àwa tí Ọlọ́run ò já mọ bí ó ṣe ń rí.
Ẹni tí Ọlọ́run ò bá ti fàárẹ̀ kún fún, kéjá gbìyànjú èwo nìwọ náà fẹ́ ṣe fọlọ́run ọba atọ́kùn.
Kéèyàn máa dúpẹ́. Naam.
Tí èèyàn bá sọ 100 nù, tí àwọn bàbá wa ń pè ní 100 tí ń jẹ́ ₦20,000, yóò máa tà yẹn lára bí ẹni pé nǹkan kan sí yẹn jù bẹ́ẹ̀ lọ ni. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fún yẹn lóore pé èèyàn ṣe dáadáa fún yẹn tó fi 20,000, ẹ máa wò tó ṣe é tìfẹ́, tó ṣe é tìdùnnú
Tinútinú.
Tinútinú.
tìdùnnú, tí èsì pé ó ṣe ń ké ti ṣe á rí mi.
Ká lè rí
Ẹ rí i pé inú rẹ̀ máa dùn pé ah. So bẹ́ẹ̀ náà wá ní kinní yìí rí.
Mo
Ẹ jẹ́ á gbìyànjú ká gbàwẹ̀ yìí. Kò sí nǹkan kan tọ́lọ́run fẹ́ fàwẹ̀ ṣe fún wa, nǹkan lè mọ bí àwọn tó kù díẹ̀ káàtó fún.
Àwọn táwọn náà ò ní.
Ó ní yá àyíwọ̀ lẹ́sìnà amúnú mùtíbà àlékún museum kàmọ́ wùtíbà ẹlẹ́lẹ́sìnà mi kọ́bùlìkún làálàkún tẹ̀tẹ̀kún. Ó lóun ṣe àwẹ̀ gbígbà lọ́rọ̀ yẹn fún yín. Tí èyí bá ti ṣe pé àmọ̀dí bá ti ń ṣe yẹn, òun ṣe é lọ́rọ̀ yẹn fún yín gẹ́gẹ́ bóun ti ṣe fáwọn baba ńlá baba yín tó ti ṣe kọjá lọ. So kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe ké ká fi mọ rírì àwọn tó kù díẹ̀ káàtó, tó yẹ pé ìwọ lówó lè jẹ, o lè bọ́ yẹn 10, o tún wá gbà àà ọjọ́ mélòó la lò láyé téèyàn ń dẹ́wùrin èyí tá a tì síwájú. Kọ́lọ́wọ́n bá kó gbà ní bàdà fún wa, kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, àtẹlẹ́sìn kẹ́ni, àtẹlẹ́sìn kejì, kọ́lọ́wọ́n bá kó já báńbi tí ó lérè.
Àmín.
So àwọn nǹkan tí ń jáde láti iléeṣẹ́ wa tẹ́yìn náà ti mọ̀, tó jẹ́ pé tí èsè ọ̀kan, tí èsè méjì, táwọn yẹn dẹ̀ ti ń jẹ́ àǹfààní. A kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wá sí iléeṣẹ́ wa, tẹ̀ ń dúpẹ́, tẹ̀ ń yìn wá, tẹ̀ ń lù wá lọ́gọ̀ ẹnu. Àwa kọ́ la ṣe gẹ́gẹ́ bí ìṣe máa ń tẹnu mọ́. Alhaji Rálàkì ò lágbára kan, Ọlọ́run ọba ògo ògo wáìdù kan ṣoṣo lòun ló ní gbogbo agbára lọ́dọ̀. Ẹ̀já fi bẹ́ẹ̀ bá ń pè wá, tẹ̀ ń give testimony, ẹ má kì wá bó ṣe yẹ, ẹ má kì wá àkìjù mọ́, kó má máa di oore àwọn míì lọ́wọ́, nítorí inú tọ́lọ́run hate ju kẹ́dà máa ṣe kíbìrì ìyàwó mọ́tòmọ́tò àbí ṣe àrímké èmi wọlé. Alhaji Rálàkì ò lágbára kan, Ọlọ́run lọ́ba alágbára. Kíwájú kí Ramadan tó dé, tèmi bá ti fún yẹn lóògùn tán, yín tún jí lóru lọ́tọ̀ pé Ọlọ́run o, àwọn tí wọ́n ń gbé wáyé náà yìí dájú wọn lọ. Kìí sọgbọ́n kan ni mo ní gbèsè pé àánú ló ka ẹ̀. Gbogbo ǹgbà ni mo dẹ̀ máa ń sọ fẹ́yìn yẹn wá. Ẹ dákun, kò sí ẹ̀dá kan láyé tí ò ní pèníjà, pẹ́dà kan bẹ tí ò ní pèníjà. Ọlọ́run lè pákéjì ẹ̀fẹ́ lómi tẹ́kàn máa wò kí ẹ wò bójú ẹ̀ sí ń dẹ́ nǹkan kan. Ó níbi tọ́lọ́run ọba tí ń là òun náà lẹ́gbàá, kò fi hàn fún wọn ni. Èyí tó bá wá fi hàn sá máa bẹ lọ́hùn, kó dẹ̀ máa lo oògùn, kó máa ṣe gbìyànjú. Gbogbo nǹkan kọ́ lọ fà á, gbogbo nǹkan kọ́ láyé, gbogbo ogun kọ́ là ṣe máa ń fóògùn jà. Ọ̀nà àbáyọ ni ó wá. Ara títa, àbí kétí máa ó, àbí kí oríkèéríkèé máa kó máa roni. Ìwọ tó nípèníjà rẹ̀ tó ń wò pé ọ̀fà ni, ọ̀fà ni, èèyàn bíi 1,000 tá a ti consult lórí rẹ̀, ṣé gbogbo èèyàn 1,000 yẹn náà ni wọ́n wá ń ta lọ́fà? Gbogbo èèyàn 1,000 lára ń ta, gbogbo èèyàn 1,000 yẹn náà ni wọ́n ń ṣe ń lé wọn. Àbà ẹ gbà pé lókòchí àbókí ń kó wá àsìkò ọ̀rẹ́ gbogbo èèyàn ní. Àwọn èèyàn wa lókè Haúsá, wọn ti gbà yí pé tí ìnira bá débẹ̀ dà, àsìkò ni. Tí rọrùn bá débẹ̀ dà, àsìkò ni. Àti nira, Ọlọ́run ò ní jẹ́ kí nira débẹ̀ ní kankan wa.
Àmín o.
Ìrọ̀rùn ni ó máa dé bá wa. Èyíkéyìí tẹ́yìn lè máa rí inú àgọ́ ara yín tó jẹ́ dààmú, tó jẹ́ pèníjà kan, àbí kóríkèéríkèé ara máa roni, àbí kọ́wọ́ máa kú ni, àbí kẹ́sẹ̀ máa ta ni, àbí kọ́wọ́ máa ta ni, àbí ẹ̀ ń rìn láti ibìkan sí ibìkan kó máa rẹ̀ yẹn ni, àbí kétí máa hó, àbí kẹ́gbẹ́ kan orí máa fọ́ yẹn, àbí kíkì gísẹ̀ gbogbo àtẹlẹsẹ̀ kó máa ṣe yẹn, kó máa gún yẹn bí èso, àbí kéèyàn jí láàárọ̀ kó má lè nẹ̀rọ tó yẹ pé láàrin bí ìṣẹ́jú 5 yóò kọ́kọ́ jókòó kó tó dìde náà. Èyíkéyìí tẹ̀yin lè rí, ẹ̀yin náà ti mọ̀ Alhaji Rálàkì. Èmi yẹsẹ́ wo lọ mẹ́po wá lọ májà Alhaji Rálàkì sí yẹn lẹ́yìn ká fi àwọn ẹ́ńjìnì ìgbàlódé yẹ ara rẹ̀ wá nǹkan báyìí ní í ṣe.
Oògùn báyìí ló rà, oògùn báyìí ló rà, ká sì fi bẹ́ẹ̀ lọ́wọ́n ọba sí kọ́lọ́wọ́n ọba kó jẹ́ kí Kó jẹ́ ó ṣiṣẹ́ ní àárín wa pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
Kó jẹ́ ó ṣiṣẹ́.
Gbogbo àyín tí ẹ̀ ń pè wá pé níbo la wà, a wà nílùú Òkè Òlé nì. Fún ẹni tó bá fẹ́ lo machine wa, oríkèéríkèé ara tó ń roni, tó ń sẹ́ni wọnú ogun. Bákan náà, ní ọ̀la Sátidé, Sunday, a wà ní ìlú Ìṣẹ́yìn ní head office wa. Gbogbo ẹ̀yin tàgọ́ ààrẹ tẹ̀ ń gbọ́ wa, ẹjọ́ torí tọ́lọ́run, torí aṣáájú ẹ̀dá tí ń jẹ́ mọ́mọ́ lóṣù tó kọjá, àlóore ọ̀fẹ́ àti lè wá ságọ́ ààrẹ on the 26, on the 27, Àlàmísì tó gbẹ̀yìn oṣù àti Jímọ̀ ọjọ́ 8 la wà ní ìlú àgọ́ ààrẹ. Ẹ tètè dé, àní sojú ṣáájú kó má dàbí ẹni pé àwọn nǹkan ti dé, ẹ ti ń dá àwọn kan lóhùn. Ẹ tètè dé. Wọ́n ní èèyàn ní máa ń dúró dọkọ̀, ọkọ̀ kì í dúró yẹn dé yẹn. Wọ́n tó fẹ́ lọ síbì kan, tètè dé dìkọ̀ lásìkò. Fún dé yìí, àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá.
Àmín o.
Akínyìn akúngbẹ o.
Àdúpẹ́ Aláàjì.
Atọ́kùn.
Ẹ kọ́kọ́ sọ ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé ènìyàn mẹ́rin àkọ́kọ́ tó bá pè wọlé yóò jàǹfààní Get Up Sweet
Bẹ́ẹ̀ni, yóò gba Get Up Sweet Bitter ẹyọ.
Tó bá kọ́kọ́ dé àbí tó bá
Tó bá kọ́kọ́ pè lórí ètò láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí,
Tó bá pè.
Ẹni ó bá wá wá sílé iṣẹ́ wa lókè ò láàárọ̀ yìí, tó gba káàdì, tó dẹ̀ ro oògùn, yóò gba Get Up Sweet Bitter ẹyọ kan lọ́fẹ̀ẹ́, yàtọ̀ sóògùn tó rà.
Ẹni tó Àwọn mẹ́rin tó bá kọ́kọ́ pè wọlé láàárọ̀ yìí.
Àwọn mẹ́rin tó bá wọ́n pè wọlé sórí ètò àjímúná.
Àwọn tó wá ń gbé call wọn láàárọ̀ yìí nǹkan tó ń gbé call wọn táwọn mẹ́rin fi ń pè wọlé?
Kò yé mi, atọ́kùn.
Kò lè yé yín, àwa ń kọ́.
Ọ̀dà.
Ọ̀dà, àwọn ara wa nìyẹn. Ah, ah.
Aláàjì, mo fẹ́ béèrè béèrè kan.
Ọ̀rọ̀ ìbéèrè wọn ètí ìdáhùn ẹ̀ pé o. Èèyàn mẹ́rin tó bá kọ́kọ́ pè wọlé ni wọ́n wí. Tó bá jẹ́ pé àwọn tó pè láti ọ̀nà jíjìn ń kọ́?
Àwọn tó pè látọ̀nà jíjì, á fún wọn ní káàdì.
bó Ẹ fa wọn káàdì.
Á fún wọn ní káàdì.
Ó ti lọ báwọn, ó ti lọ.
Ọ̀ya.
Ìbéèrè tí mo fẹ́ béèrè, ṣé ẹ mọ̀ pé lásìkò yìí, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ bí wọ́n ṣe ń sọ wípé èèyàn ò gbúdọ̀ lo nǹkan míì mọ́ àwẹ̀ téèyàn fẹ́ gbà. Ẹ ṣáà lè yànnà náà wípé, ṣé ẹ mọ̀ pé egbòogi òun la pè é, a lè yànnà náà pé àláàlì ni eléyìí, pé èèyàn lè lò sẹ́yìn pẹ̀lú omi yóò mọ̀ ká lásìkò àwẹ̀ wọ́n ní kinní láti Láti ṣe àdáyanrí ẹ̀.
Ẹ ṣe, ẹ kú làákàyè. Mo gbọ́ yín yé ju bí tẹ́ ẹ ṣe lọ, tẹ́ ẹ sọ dé lọ. Gbogbo ẹ̀yin náà ti mọ iléeṣẹ́ rárá pé ewé àti egbò pọ́nbélé tí ò sí nǹkan haram ń bẹ̀, ewé gàbádáyà àtà ọtí, kò sí nǹkan kan tí ń jáde láti iléeṣẹ́ wa tó jẹ́ nǹkan tí
Ọtí nú.
Apart from ọtí, ẹ mọ̀ pé àwọn kan wà tó yẹ pé àwọn tí ń ronú pé egbògi
Ọlọ́run kọ. Apart from ọtí, apart from ọtí, ewé àti egbò pọ́nbélé náà ló ń jáde láti iléeṣẹ́ wa táwọn èèyàn dẹ̀ lò tí wọ́n lè give
Bí ìgbà téèyàn ń jẹ̀fọ́, léwé
Ewé àtegbò ọ̀bà àwẹ̀ jẹ́.
Ọba àwẹ̀ jẹ́. Gbogbo nǹkan yìí dẹ̀ ni èèyàn láǹfààní àti lè lò. Ẹ́ rí i pé àwa tí a jẹ́ mùsùlùmí tá à ń gbà rẹ̀, a ní oore ọ̀fẹ́ ọ̀nà méjì láti lè fi jẹun: àsìkò ìsinu Àti àsìkò sàárì.
àti sàárì.
So àsìkò téèyàn lè lo oògùn yìí, àyè ń fàyè lẹ̀ téèyàn bá ti sínú, gẹ́gẹ́ bí àwọn Haúsá ní kábúdè bàkí, tẹ́ bá ti sínú tán, èèyàn lè lò sàárì náà, èèyàn lè lò.
Báwo ni wọ́n ṣe lò ó lásìkò sínú? Báwo ni wọ́n ṣe lò ó?
Bí wọ́n ṣe máa ń lò tẹ́lẹ̀.
Wọ́n ṣe máa ń lò tẹ́lẹ̀ náà ni. Tó bá ti sínú, ó ti ní pé irú èyí tí wọ́n bá rà àti ṣàlàyé fún Ó ti wà ń bẹ̀.
Àlàyé bí wọ́n ṣe lò ó ti wà ń bẹ̀.
Ẹ sọ pé ènìyàn kan, ẹni àkọ́kọ́ tó bá kọ́ dé iléeṣẹ́ yín, ṣé èèyàn kan wá kéré jù báyìí?
Àpé èèyàn kan.
Tó èèyàn mélòó?
Èèyàn 10 tó bá kọ́kọ́ délé iṣẹ́ wa láàárọ̀ yìí, tó dẹ̀ gba káàdì, tó rajà, yóò gba sweet bitter.
Àwọn tó ti ní káàdì ńlẹ̀ tẹ́lẹ̀ ńkọ́?
Àwọn tó ti ní káàdì ńlẹ̀ tẹ́lẹ̀, ó lẹ́bùn táwọn ò gbà, àwọn ò ní gba sweet bitter.
Ok, sẹ́wọ̀n kẹ́ àwọn kan wá wà, èèyàn 10 àkọ́kọ́, ẹja yànnà náà, ẹlòmíì kan lè wá, yóò sì gba sweet bitter, yóò sì yẹsẹ̀ padà.
Ẹni ẹ̀gbọ́n tí mo sọ ní atọ́kùn, mo ní èèyàn 10 tó bá wá, tó gba káàdì, tó dẹ̀ rajà.
Bó ṣe lè wù kọjá tó rà kó kéré mọ́, yóò gba sweet
yóò gba sweet bitter ẹyọ kan.
Ṣùgbọ́n àwọn tó bá pè láàárọ̀
Sweet bitter ẹyọ kan yìí, àpò 12.5 là ń tà, tó jẹ́ 2,500.
2,500.
Ok, so ẹni tó bá àwọn tó bá pè láàárọ̀ yìí, wọn ní ìdí àti ra nǹkan kan.
Ẹni tó bá pè sórí ètò láàárọ̀ yìí, Èèyàn mẹ́rin tó bá pè sórí
Èèyàn mẹ́rin.
Wọn ní ìdí àti ra nǹkan kan.
wọ́n gba sweet bitter lọ́fẹ̀ẹ́.
Tó
Tó bá ṣe pé tí ọ̀nà wọn jì ní, à á ṣètò káàdì fún wọn.
Ó ti dára.
Ó dáa. Alhaji, Pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ẹ ti kọ́kọ́ nawọ́ wípé ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́, òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Atọ́kùn.
Àwọn alára tún tà, kí ni àǹfààní táwọn náà ó jẹ Fọ́dún àwẹ̀ tí ń lọ yìí, torí pé ẹlòmíín lè wo pé, ah, jẹ́ n mú owó tó wà lọ́wọ́ mi yìí, jẹ́ n fi ṣòwò.
fún ọdún àwẹ̀ yìí?
Kí láǹfààní tí wọ́n ó jẹ?
Ẹ ṣe. Tí wọ́n di àsìkò tí a bá fẹ́ ṣe ọdún, yóò máa kú sí déédéé gbà tí a fẹ́ ṣètùnú àwẹ̀ àti ọdún tí àwọn ti Kírísítẹ́nì.
Iléyá. Easter.
Easter.
Easter náà láti Ẹ̀ wọ́n jẹ àǹfààní tiwọn.
Ni àwọn ó jàǹfààní tiwọn. Kí ìyẹn ni wípé kí wọ́n máa tọ́jú owó kalẹ̀.
Wọ́n máa tọ́jú owó kalẹ̀ láwọn alára tún ta.
Ó ti dáa báwọn.
Ọ̀dà ẹ ká mọ́ sọ̀rọ̀ púpọ̀ jù láàárọ̀ yìí torí pé òní ni Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù Ramadan. Ètò àkọ́kọ́ tẹ́sí kọ́kọ́ ṣe náà rèé Nínú oṣù yìí.
nínú oṣù yìí.
Ká sí ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn. Àwọn èèyàn tí ń pè gan láì tí ì pè nọ́mbà, àwọn èèyàn tí ń pè. Ọ̀dà 070477064, 070477064 lójú òpó tí ẹ fi pè wọlé. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín?
Bọ́lẹ̀ tí ń pè.
Láti Òṣogùn, Benjamin láti Òṣogùn.
Láti ìlú Òṣogùn.
Bẹ́ẹ̀ni.
Tó ìbéèrè yín o.
Àpò ètò.
Àdúpẹ́.
Ẹ àgbo tí wọ́n ń polongo, mo ti máa ń gbọ́ tipẹ́tipẹ́, èdè máa ń mo rà ń jọ kan, àmọ́ mo ríṣẹ́ díẹ̀ náà ní láti ọ̀dọ̀ ìyá kí ni mo ti rà ń nà ya.
Ok, ìyá Janet.
Ìyá Janet. Bẹ́ẹ̀ni, mo ríṣẹ́ dáadáa.
Ọ̀dà.
Àmọ́ ohun wọ́n díẹ̀ náà, àmọ́ pé ó wọ́n bẹ́ẹ̀ ni.
Ṣèbẹ́ iná ríṣẹ́ ọ̀dà gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pẹ̀lú ògo Ọlọ́run, ǹjọ́ òun lẹ máa lọ sí Màyà, máa pè ìyá Janet, ẹ lọ gba Get Up Sweet Bitter kan lọ́dọ̀ ìyá Janet ní Màyà. Ṣẹ gbọ́?
Màá lọ lẹ́ni, màá lọ lẹ́ni, màá lọ.
Ẹ máa pè, tẹ bá ti débẹ̀ kẹ́ pè mí, á fún yín ní Get Up Sweet Bitter kan.
Ẹ ṣé o, láti ìlú Òṣogùn. Kò sí iye tá a fi ra nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan tó fún wa ní àlàáfíà.
Bùkátà yóò sá ti bí ẹnu ṣiṣẹ́.
Tó wọ́n. Àwọn tí wọ́n ń kó lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí òkè òkun, ṣé wọ́n sọ yìí pé èèlò kan lé ó wọ́n?
Tí wọ́n lọ gbàtọ́jú.
Ah, àwọn èèyàn tiẹ̀ wojú owó.
So bàálù la fẹ́ sọ ni àbówò tọ́jú tí ń lọ gbà lọ́hùn.
Àwọn èèyàn tiẹ̀ wojú owó mọ́.
Àbí tó o bá tiẹ̀ dé ilé ògùn tí wọ́n ṣe test, tí wọ́n ṣe gbogbo ẹ̀, ó wàá sọ fún elétò ìlera tí ń tọ́jú ẹ pé, "Ah, owó tẹ kọ fún yìí pọ̀ o." Tó bá pọ̀, wọn ò ní o gbalẹ̀ ẹ̀ jókòó ni.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Nígbà àwọn wàá gbé ọ́n lé.
Ìgbà tí wọn ò fọkàn wọ́, wọn ò ní o gbalẹ̀ ẹ̀ jókòó. Ṣùgbọ́n àlàáfíà ara wa láṣẹ Èdùmàrè kò ní di fíafíà o. Ẹ jẹ́ àmójútó, ó ṣe kókó. 070477064. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Àní bàbá ló ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín o.
Àti Aláàjì.
A ní baba láti ìlú wo?
Láti ìlú wo?
Láti ìlú òkè o.
Láti ìlú òkè o.
Bẹ́ẹ̀ni, àti Aláàjì, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ìbéèrè tí
Ni wọ́n máa fi ń ṣe.
Allahumma aminu.
Ẹ̀mí náà ti lo gbámúge. Ó sì ṣiṣẹ́ dáadáa.
Alhamdulilayi.
Tó.
Ọlọ́run máa Ọlọ́run máa wà pẹ̀lú
Tá a bá ti parí ètò, ẹ wá sí Ship FM, ẹ wá bá abẹ́rẹ́ kéré, ẹ gba sweet bitter kan lọ́wọ́ ẹ̀.
Ok, ọ̀dà, ẹ ṣíṣà ilé iṣẹ́ wọn máa ròkè.
Get up sweet bitter, àmì àmì.
Ok, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé o. A ní baba láti ìlú òkè o. Ó ti dèèyàn méjì báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó kó èèyàn méjì. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yìí, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè.
Yes, àìsíkì Àyẹ́sọ́lá ló ń sọ̀rọ̀ láti òkè.
Láti ìlú òkè o. À ń gbọ́ yín o, Àyẹ́sọlá.
Ṣé ẹnìkan béèrè pé èèyàn lè lo tilẹ̀kùn lẹ́yìn inú àyè?
Tàlájì.
Ẹ ṣe àtọkùn, èèyàn lè lò ń ná àwẹ̀ nígbà tí èèyàn bá ti sínú tán, fún ẹlẹ́tọ̀ọ́ èèyàn ni o, fún ẹlẹ́tọ̀ọ́ èèyàn ni o.
Ẹlẹ́tọ̀ náà ni wọ́n máa lò fún náà
Ṣe ti gbọ́, ìyàwó yín ni wọ́n ń wí o. Torí kò ní ẹlòmíì.
Ẹ̀yin tó rí ìjà wa lọ́nà.
Ẹ̀hẹ́n, ìyàwó yín.
Ẹlẹ́tọ̀ èèyàn wọ́n ní tẹ̀yìn bá ti Tẹ̀yìn bá ti sínú tán látàlẹ́, èèyàn lè lò ó.
Ìyá ọmọ yín.
Títí di ìdájí gbẹ̀rẹ́, ẹ lè tilẹ̀kùn lẹ́yìn kíyà ti ń wájú. Ẹlẹ́tọ̀ọ́ ìyàwó yín. Ẹ̀hẹ́n, ti yé yín.
Ẹ bọ̀ lálẹ́ náà, sẹ́yìn tún lè lọ wẹ́?
Ah,
No, ìwọ rí jèmi lọ.
Ẹ̀yin tójú yín lè yí, ojú ẹ lé ọ̀pọ̀.
Ìwọ tún rí jèmi lọ.
Ìwọ tójú ẹ lè yí.
Ètò bí o ló wá súnmọ́ yẹn sára yín jẹ.
Ẹ à dúró dúró dúró, ṣé ó tún sáwọn jẹ nínú àwẹ̀?
Àwọn ìbọn wọn ti sínú tán.
Aago 10 alẹ́ ni
Ṣèbí wọ́n ti sínú tán.
Ó tún mọ sáwọn jẹ.
Èmi bò.
Ẹ Ọ̀ ń
Èmi kọ́. Ọkọ àtìyàwó ní sára wọn jẹ.
Ọ̀kàrẹ̀.
Wọn ò ti sínú tán.
Ẹ̀ló ẹ, ó ti di mẹ́ta báyìí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Àti ẹ̀fẹ́ kóbìnrin pè.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Láti òkè òní o, láti lè mọ́gàjí.
Ẹ̀hẹ́n.
Ẹ bá mi. Mo kí Aláàjì pẹ̀lú oògùn wọn, èmi náà lórí nígbà.
Orúkọ yín láti ilé Mọ́gàjí.
Orúkọ yín láti ilé Mọ́gàjì.
Asimiu, Asimiu.
Asimiyu.
Láti ilé Mọ́gàjì jò.
Okay.
Mo kí Aláàjì o.
Yes sir.
Ọlọ́run máa kún wọn lọ́wọ́ o.
Àmín o.
Ẹ rárá.
Ẹ ṣe. Tí ẹ bá ti parí ètò, tá a bá ti parí ètò, ẹ wá sí Ship FM, ẹ béèrè abẹ́rẹ́ kéré, ẹ wá gba sweet bitter kan.
Ọ̀dà, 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 ẹ ṣeun.
Tó ó ti pé mẹ́rin báyìí. Ẹnìkan láti Òṣoògùn, ẹnìkan, àwọn mẹ́ta yòókù láti Ìlú Òkè O.
ìlú Òkè O.
Tó Aláàjì, ká kọ́kọ́ ṣíraró díẹ̀ ná lórí ìpè.
Atọ́kùn.
Mo fẹ́ kẹ́ ẹ dárúkọ àwọn egbòogi ọlọ́lọ́kan òjọ̀kan tó ń jáde ní iléeṣẹ́ yín pápápá, torí pé àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ báyìí àti iṣẹ́ tí ń ṣe.
Ẹ ṣe àtọkùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè, àwọn ohun tó ń jáde láti iléeṣẹ́ wa pọ̀. Látara rẹ̀ ní gẹ́tọ̀ gbàmúge tó ń ṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn ní tó ń kẹ́ni inú tó ń run ni. Bákan náà la ní gẹ́tọ̀ sweet bitter, òun ló ń ṣẹ́ fún oríkèéríkèé ara, ọgbẹ́ ẹnu, rheumatism. Ọ̀tọ̀ ní rheumatism, ọ̀tọ̀ ní arthritis. Rheumatism ló máa ròyìn ní gbogbo inú eegun, arthritis oríkèéríkèé ara ni ó máa ròyìn àtẹ̀yìn. Bákan náà la ní kòmọ́lẹ̀ sweet flosser, ló ń fọ́ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹnu, àìlèṣègbọ̀nsẹ̀ déédéé. Bákan náà a ní ẹ máa rá mọ́. Gbogbo ìgbàlẹ̀ máa ń sọ pé ilé tí ò bá ti sí ẹ máa rá mọ́, gbogbo oògùn yòówù tí wọ́n lè nu nílé wọn, oògùn wọn dì kan. Bákan náà la ló ní hóró tó ń ṣẹ́ fún ìfúnpá gíga, àìróorun sùn, kétí máa hó, kí gbogbo gbáyà máa ṣe pìpìpì. Bákan náà la wá ní oníhóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ ní gbogbo ìgbà, ẹ̀yọ́ ṣíṣe àṣejù ó lè kó bójú, ó lè pa nǹkan ọmọkùnrin. Bákan náà la wá ní get up well tó ń ṣiṣẹ́, òun la fi egbòogi 22 ṣe, tó jẹ́ pé èyíkéyìí tí yẹn lè nínú ìpèníjà àti kọ́ bó ṣe lò. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀ fáǹfààní àwọn ọkùnrin wa tó jẹ́ pé ara wọn ò le bó ṣe yẹ kó le, wọn ò le, wọ́n ti ń kọ́lẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́tọ̀ọ́ wọn nínú ilé. Bákan náà la wá ní ọ̀sà solution fáǹfààní àsìkò rámúlánà tá a wà yìí, tó jẹ́ pé ẹlòmíì tó jólódodo èèyàn tó jẹ́ pé ààwẹ̀ yìí wù láti gbà, tó dẹ̀ mọ̀ pé wájibù nífẹ̀ẹ́ ní tọ́lọ́mùbá fún ní àlàáfíà, bẹ́ẹ̀ tó yẹ pé àfẹ́rẹ́ àlàáfíà yìí ò sí fún un, tó nípèníjà ọgbẹ́ ẹnu, láti ṣe ọ̀sà solution yìí. Gbogbo àwọn tó ń jáde láti lè ṣe fún ẹni tó bá fẹ́ ṣe alágbàtà wa àbáwọn tó fẹ́ rà tó fẹ́ máa lò, àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Àkóǹgbẹ.
Tó ó dà báwọn ká nítorí àjúwe àwọn ibi tí àwọn ènìyàn káàkiri agbègbè àti ìletò tí wọ́n ó ti rí nǹkan tó ń jáde nílé iṣẹ́ yín. Ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín.
Nọ́mbà WhatsApp nọ́mbà wa 090 27 24 91
090 27 24
91 06.
06. 090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Àkóǹgbé ẹ̀mí arẹ́yìn òsùn, ó dàrọ̀.
Tó ó dà, ó dàbọ̀. Ẹ máa lọ gba ìpè níta níbí náà láti gé péréte.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ má gbàgbé.
A ní rí jù báyìí lọ lórí ètò fún ti tàárọ̀ yìí.
Wípé ènìyàn 10 àkọ́kọ́ tó bá kọ́kọ́ gba káàdì tó délé iṣẹ́ wọn yóò gba ẹ̀bùn. Ó ti ní ẹ̀bùn tí ó gbà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ fẹlẹ́ yìí ṣe lọ.
Náà a ní rí jù báyìí lọ lórí ètò fún títí àárọ̀ yìí. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa níkànnì yìí láti wá máa ṣe àwọn wáàsí inú àwẹ̀. Nírọ̀lẹ́ òní àní pàdé lórí ètò Àgbẹ̀lọba nítorí pé n tá a fẹ́ òun náà nìyẹn. Tá àwẹ̀ bá tún ti lọ tán lágbára Ọlọ́run, á tún máa pàdé lórí àwọn ètò yẹn. Ṣùgbọ́n á pàdé lọ́la láago 2 lọ́sàn-án ọ̀la. Títí ìgbà náà, ambassadọ̀ Ọlánrewájú Álímì ló kọ̀ mímí ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ẹ àníjọ pàdé lórí ètò Mòṣòrere tá a ti ń ka káàdì torí pé àwọn aláwẹ̀ wọ́n ti gbé ètò ọ̀hún tán àfẹ́ bẹ́ẹ̀. Ẹ láṣẹ Èdùmàrè, a mọ̀ rere bára wa ṣe àti ládà àti ládà tó wà nínú oṣù Ramadan yìí yóò jẹ́ tiwa o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìgbà mi o, ó dìgbà.
Ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá.